Àdókèrègbè ń gbénu mi o. Táwọn ọmọdé tó pẹpẹ, tàgbàlagbà owó kéńgbé. Ọmọ tó ní kí á máa sùn, òun gangan kò ní fojú korun o. Ìlà ẹ̀ àdókèrègbè ń gbénu mi o. Àdókèrègbè ń gbénu mi. Ẹni bá wo ṣẹ́jú akàn apẹ́lẹ́ tí omi. Ẹ jọ̀wọ́ ẹ máa wo ṣẹ́jú akàn kẹ́ má bàa pẹ́lẹ́ tí omi. Torí pé ẹni bá wo ṣẹ́jú akàn apẹ́lẹ́ tí omi. Ìyẹ́ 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 lẹ ó máa wò. Ìyẹ́ lẹ ó máa wò lẹ́yìn ẹyẹ. Ìyẹ́ lẹ ó máa wò lẹ́yìn ẹyẹ. Bọ́mọdé bá gbọ́gbọ́n kúkú, ìyá rẹ̀ agbọ̀ngbọ̀n sísìn. Yẹ́yẹ́yẹ́. Ẹ̀dìyẹ tó dá fanu la fi ń kó fa. Sábà ní kámẹ́ni ọ̀làlà máa mú. Ẹnu ẹnu la fi ń pa èkùrọ́ ojú ọ̀nà. Abẹ́rẹ́ àlọ́ kọ́nà òkun tó di. Shemina wuye wuye, Shemina wuye, Shemina, Shemina, oh, yeah, Shemina wuye.
A kì í bọ́ba pa àlà kí ọkọ ọba má ṣàn ní lẹ́sẹ̀. Àtìlẹ̀ ẹ̀dá láyé, ọwọ́ ẹ̀dá ló wà. You see, tí a bá máa jẹ́ èèyàn, I mean, ẹnikẹ́ni tó bá máa jẹ́ èèyàn, dandan ni kó jẹ́ èèyàn.
Jagaban.
I'm with you.
Ó ti yé mi náà. Ṣe rí Jagaban, ẹni tó máa jẹun gbọ̀ngbọ̀n àtilẹ̀kùn gbọ̀ngbọ̀n. Nítorí ọ̀dájú ló bí owó. Ṣe rí nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣe, ìrànlọ́wọ́ tí mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣe ni kẹ́ ẹ bá mi wá àwọn customer fún àwọn wọ̀nyí.
Kálẹ̀jáyé, nǹkan kékeré nìyẹn. That is the least tí mo lè ṣe. So long as tó bá máa remain the same as in that Kálẹ̀jáyé I knew better. Tó máa ṣiṣẹ́ without any traces that you made already.
Jagaban.
I'm with you.
Ẹ fi yẹn lẹ̀, kò séwu, àní kò séwu. Ẹ má
For real?
Àwa la mọṣẹ́ yìí, èyí nìkan ni mo ti ń ṣe.
That is good of you. Come on. I trust you. Come on, let's go clubbing.
Iṣẹ́ mi na wuye wuye ya. Iṣẹ́ mi na wuye wuye ya. Oh, yeah. Iṣẹ́ mi na wuye wuye ya. Àdókèrègbè ń gbénu mi o. Àdókèrègbè ń gbénu mi o.
Look it on your spot. Die. If you say Fuji garbage. You say everybody can go. Go. No.
Mo believe pa ṣì lọ́rọ̀. Mo believe pé ti rí already. Ẹ fún mi ní máa ṣe dice kí n máa lọ.
Kí lè léyìí dá o?
Eléyìí ti kéré jù náà. Mo mọ̀ pé kò easy bọ̀. Àwa máa ń forí lákú. Ó yẹ kó hard sí eléyìí.
Èmi náà mọ̀, but then a máa máa yí mọ́ra wọn ni.
Uncle, a lè máa yín lò bẹ́ẹ̀. Àbá yóò tẹ̀ ju 500,000 or ₦1 million. Ẹ fi kún.
Ìyá mi, ẹ bá mi lọ bẹ́ẹ̀. Iṣẹ́ sì pọ̀ tá jíṣọ́ máa ṣe. Ẹ fún mi ní merchandise kí n máa lọ.
Okay, Fee baby, you need to go and meet uncle now, okay? Okay, say hello to uncle. Okay. Sassy, bye. Bye. Ah, honey, ká má parọ́, iṣẹ́ yìí ní yóò rọrùn bàjẹ́.
Aṣòro ṣe bí ohun tó lọ́hùn lọ́wọ́ sí. Meanwhile, don't forget about our meeting tomorrow. Má gbàgbé o.
What meeting is that?
Ah, ah. We're meeting some very important people lọ́la now. Èyí tó fún mi ní contact, the link, ó sọ pé àwọn guys yẹn wọ́n sure pé àwọn guys yẹn wọ́n sure bàjẹ́ bàjẹ́.
Bàbá, don't get it twisted. You see all these rich, rich, rich people, wọ́n kàn máa ń hype wọn ni, ọwọ́ wọn yí gan.
A lè sọ. Sori, let's give this a try. A lè sọ bóyá this is the next big level that we're approaching.
Well, you might be right. You two go and deal with that one. At least, let me take a rest.
Ah. Oh, Lonnie.
Lọ síbọ̀.
You're not coming?
Bàbá ẹ̀, ó ṣàrí condition tí mo wà. At least at this stage, kò yẹ kí n máa ṣiṣẹ́ mọ́, kò yẹ kí n máa stress out mọ́. Please give me a break.
Listen, I married a smart woman. Ah, oyún ẹ has never been an issue. Ah, ah.
Agreed. Mi ò bẹ́ẹ̀ jiyàn, but all the same, ní condition tí mo wà yìí, at least oyún tó ti ga tó báyìí, ó yẹ kí n ti take a rest lẹ́nu iṣẹ́.
Well, you might be right. It is what it is. We're still on it. Hmm?
Just this one.
Okay. Boo, boo, boo.
From Jagaban. Mo ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ìròyìn nípa yín that you guys are professionals. So he said.
Well, kò purọ́. Professional wa. A dẹ̀ máa ń ṣe iṣẹ́ wa déédéé. We don't mess around. A dẹ̀ kì í fi trace sílẹ̀.
Traces yẹn gangan ò ní problem mi pẹ̀lú gbogbo àwọn tí mo ń bá ṣiṣẹ́ tẹ́lẹ̀. And you know a man like me can leave no trace.
Sherry, just like you said, we don't leave traces. Ẹ̀yin ẹ kàn sọ fún wa nǹkan tẹ́ fẹ́, àsìkò tẹ́ fẹ́ ká deliver ẹ̀, and everything will be fine.
Okay, so let's do it this way. Let's get 3 to 4 children from 5 years old upward.
1.5 million.
Excuse me. ₦4 million each.
Ah, madam, ẹ ń bínú o.
Uncle, iṣẹ́ ìgbọ̀nsẹ̀ lílé tá a kì í fi ń rán ọmọ ẹni. We are the one taking the risk. Anyway, bóyá torí pé ó jẹ́ first time ṣá, we will do ₦3.5 million each. Anything below that kò lè work.
That's fine. Money is not the problem.
As long as there is no traces back to me.
No, that's not going to be an issue.
Kò ní sí trace.
It's a deal.
Iṣẹ́ mi na wúyewúye ya. Iṣẹ́ mi na wúyewúye ya.
Fún wa ní details.
Ooo, yeah. Iṣẹ́ mi na wúyewúye ya. Àdókèrègbè ń gbénu mi o.
Ẹ̀mọ̀ gbà mí ò ká bí ọmọ ìpá gbà lọ. Àjọkẹ́, Àjọkẹ́, ó ti yó. Àjọkẹ́, ọ̀rọ̀ rẹ̀ kà mí lóhùn, ebó ti yó.
Má.
Kábí ọgbà ló ń bí ọjẹun tán, ó jẹun tán àti ìjọ tó yọ fòkì. Ibi yẹ ibi mo fẹ́ràn ó dúró ní ṣọ́ọ̀bù.
Ooo, nítorí Ọlọ́run. Ṣebí daddy mi sọ pé kí wọ́n máa rán mi jẹ́ tí bá ti dé láti school, assignment ló wà bẹ́yẹn tí mo ti ṣe.
Àbẹ́ ẹ̀rọ lọ́n báyìí, ìlú sí lọ́jà àsáímẹ́ǹtì ọgbọ́n lẹ́yìn tí ìwọlé òkì jíjẹ mi mọ́lẹ̀ ọ̀jẹ̀ jíjẹ mi ó ṣe rántí àsáímẹ́ǹtì kó tó di ọ̀jẹ̀ mi ní jíjẹ ìwọ ọmọ yìí.
Màá sọ fún daddy mi tó bá ti dé, ẹ máa rí. Màá sọ fún wọn, ẹ máa rán ìṣẹ́ káàkiri, ẹ máa rí.
Wá sí kíni wá sọ fún dádì rẹ̀ kó bá dé, dádì rẹ̀ lè pẹ́ kó tó dé, kẹsẹ̀ lẹ́sẹ̀ báyìí kó wà lọ kí bàbá rẹ̀ dé kó náà Làwí sí níbi ọtí bímọ káwọn ti gbọ́dọ̀ ràn mọ́ ń sẹ́ tó ti yé ọ kó o bá pẹ́ kó tó lọ kí n bá mú ọmọ orogun gbogbo ọtí gbẹ yẹ ọmọ orogun mo ìfẹ́ máa yọ láàrẹ, máa yọ tiwájú, máa yọ tẹ̀yìn, èmi lèmi ń bọ́ sọ̀rọ̀ ló ń ṣe báyìí ló ń ṣe báyìí, ó máa wá àbá rẹ lọ tó ti yé ọ wá sí bàbá rẹ ga àbùkù jọ máa kàn ìwà bara pẹlẹbẹ kó o bá pẹ́ kó tó lọ rẹ bí mo rán
Ẹ máa rí pé màmá sọ fún daddy mi, ẹ máa rán ìyànṣẹ́ káàkiri.
ọ. Ó rí bó ṣe rí jalugbe jalugbe orí bí orí kan ó sì jẹun jọrùn lọ èyí ó bọ̀rọ̀ jíjọ yẹn méjì lóun ni kà á jẹ́ bàbá burúkú ọ̀ náà lọ́jọ́ wọ́n mọ̀ jọra gbáko wá sí bàbá rẹ̀ ìwọ rádaràdà kó pẹ́ kó tó dé wà bá mi bẹ́ẹ̀.
Hey, thank you.
Good afternoon, sir.
Níbo ló ń lọ?
Mummy mi ló ní pé kí báwọn gba nǹkan lọ́wọ́ rẹ̀ wọn.
Níbo ni ẹ?
Toll Street, Adesina, okay, Adesina Street, Adesina.
Oh, Adésínà.
Yes, sir.
Ibi tó fẹ́ gbà gùn yẹn, ó gùn ún. Mo fẹ́ kọ̀rọ̀kọ̀ wà bí tá a bá gbà bẹ́ẹ̀ àkọ́ máa jáde sí Adésínà. In short, ibẹ̀ lèmi lọ gan, ibẹ̀ lèmi lọ báyìí. Ṣé o máa láti tẹ̀lé mi? Ẹ jẹ́ ìfọ̀nà ẹ́.
No problem, sir.
Ah, kí ló dé, kí lélẹ̀?
Ó yẹ mi gan lẹ́nu. Bí mo ṣe débẹ̀, mo kó àwọn ọmọ lọ́bẹ̀. Ni àwọn olórí burúkú sọ̀rọ̀ mi di alágbàtà. Wọ́n ní mo gbọ́dọ̀ bẹ orí àwọn ọmọ yẹn. I got to do àṣà because of the money. The money, the offer was good.
Oh, that sounds good. And let's get this off.
But wait, wọ́n kasala dé o. Wàhálà kan wà.
Wàhálà kìí sí wọn.
So mo Kúnlé, neighbor wa Kúnlé. Ó rí mi bí ẹ̀jẹ̀ ṣe wà lára mi mo ṣe wọlé.
Hi, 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 wàhálà lélẹ́yìí o. Ah, Mr. Kunle dẹ̀ ló ní kòbókòbó ẹlẹ́jọ́ wẹ́wẹ́ èèyàn ni. Kí la fẹ́ ṣe báyìí sìn?
Kò sí, kò jẹ́ pé I have to be very careful next time.
It's not all about you. We need to be very, very careful. Ìwọ ogun bá má ti jẹ́ kẹ́jẹ́ yé rárá báyìí náà. Eh? Anyway, let's clean you up. Eh?
Àdókèrègbè ń gbénu mi o. Táwọn ọmọdé tó pẹpẹ, tàgbàlagbà owó kéńgbé. Ọmọ tó ní kí á máa sùn, òun gangan kò ní fojú korun o. Ìrà ẹ̀ àdókèrègbè ń gbénu mi.
Madam, ọkọ yín kọ́?
As you can see, ọkọ mi ò sí nílé. Eh?
Ẹ máa ń láti tẹ̀lé wa lọ sí station.
Am I under arrest?
No, ma, it's just an invitation.
Eh? Like now?
Yeah.
Ẹni bá wọ́n ṣẹ́jú akàn, apẹ́lẹ́ tí omi.
Madam, a ní intention láti fi yín sínú àhámọ́ wa. Or láti fìyà jẹ yín lọ́dọ̀ wa ń bí. Ṣé rí ọkọ yín tó kọ̀ tí ò yọjú yìí, kí lẹ fẹ́ ká ṣe sí i?
Ọ̀gá ọlọ́pàá, gẹ́gẹ́ bí mo ti ṣe ń sọ fún yín látàárọ̀, Kúnlé kò joyè alátakò ẹ̀dá ni. Ṣé lèmi àtọkọ mi tẹ̀ ń wò yẹn, I ever get ara wa involved in anything shady rí débi tọ́lọ́pàá máa mú wa.
Kí ló dé tọkọ yín ò yọjú? Dájúdájú ọkọ yín wọlébọlẹ́rù.
Yes! Because tí o bá lẹ́bọ lọ́rùn, báwo lèèyàn ṣe máa fi odidi aláboyún báyìí kó dá fi sílẹ̀ ní àwọn ọmọ ọlọ́pàá?
Ọ̀gá ọlọ́pàá yín náà ẹ̀gbọ́n nǹkan tẹ́ sọ. A sane man ò ní fìyàwó ẹ̀ sílẹ̀ nínú oyún báyìí nínú condition yìí. I'm very sure nǹkan tó ti lè mú ọkọ mi tí ò tí ì yọjú láti pàtẹ́ ti mú mi, ó dá mi lójú pé nǹkan kan ló ń delay ẹ̀ because it is not normal. Eh?
Madam, a láti lọ sílé yín, a láti lọ search gbogbo lẹ́yìn.
Better, sir.
Kò sí wàhálà, á lẹ́bọ lẹ́rù.
Fine, guys.
Okay, sir.
Oh yeah, ká roll it together.
Yes, sir. All right, sir.
Àdókèrègbè ń gbénu mi o. Táwọn ọmọdé tó pẹpẹ, tàgbàlagbà owó kéńgbé.
I told you. Mo ṣàlàyé fún yín, ààrẹ ru òfin, à ń kọjá àyè ara wa. Mo fún yín ń wàhálà ni. Mo ṣàlàyé fún yín, mo jẹ́ kẹ́ ẹ understand pé bá ṣe wà yìí pé à lẹ́bọ lẹ́rù. We are law abiding citizens. Mr. Kúnlé yẹn kò jẹ́ oníwàhálà èèyàn kan ni, ó kò jẹ́ oníkòbókòbó ni.
Cover! Guys, cover!
We can see say moving.
What you mean?
Yes, sir.
Sir, we really tried our best, sir.
Ẹ kí ló wá ṣẹlẹ̀, madam?
A gbìyànjú gan. A gbìyànjú.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kí ló ṣẹlẹ̀?
Ó bímọ obìnrin, a very pretty baby girl.
Aw, Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ọlọ́run.
Alhamdulillahi rabbil alamin, Alhamdulillah.
But she gave up the ghost.
But what? Ó kú.
You need to calm down, sir. I can feel your pain. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ah!
You need to calm down, please. Calm down. Please.
Ah!
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. I can feel your pain, sir. You need to calm down.
Ah! Ah!
Calm down, sir.
Inna lillahi wa inna ilayhi raji'un.
Bẹ́ẹ̀ni, sir. Calm down, sir. Please take heart.
Ẹ jọ̀ọ́, ọmọ tó bí ńkọ́?
Ó wà ní ward.
Can I see her?
Sure, you can. Ẹ pẹ̀lẹ́, sir. Ẹ jọ̀ọ́, ẹ ṣe jẹ́jẹ́, sir. Take heart, please.
Àdókèrègbè ń gbénu mi o. Táwọn ọmọdé tó pẹpẹ, tàgbàlagbà owó kéńgbé. Ọmọ tó ní kí á máa sùn, òun gangan kò ní fojú korun o.
Baby, ó ń láti ní nǹkan tó ṣẹlẹ̀ tí mo fi pè yín pè yín pè yín tẹ́ẹ̀dẹ̀ pick up.
My dear, sórí alákọ̀ọ́kọ́ náà, má bínú fún pé òun pè mí, mi ò gbàgbọ́ ẹ̀. Àsìkò tó ń pè mí yẹn, tó bá mọ pressure tó wà lórí mi, ó terrible gan.
But baby, mo understand. Ẹ kì í ṣe báyìí tẹ́lẹ̀, ẹ kì í pẹ́ wọlé. Kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé fún mi.
Ìyàwó mi, sórí nǹkan tí mo fẹ́ lálẹ́ yìí from you, wọ́n ṣáà kàn jẹ́ kí n lọ sí bedroom kí n ṣáwà. Tí n bá ti ṣáwà tán, kó kàn rẹ̀ mí tẹ́ lórí bed. Tó bá ti rẹ̀ mí tẹ́, ṣìkì náà.
Baby, mi ò sọ pé ẹ ní ṣáwà, mi ò sọ pé mi ní rẹ̀yìn tẹ́. Ṣé ẹ ní jẹun ni?
Ah, sórí tó ń jẹ yẹn, jẹ́ ká fi sílẹ̀ ẹnu mi ò lè rán oúnjẹ.
Mo ṣáà really need láti mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ti gbọ́?
Wàá mọ̀, wàá mọ̀.
Mo really need láti mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ìyẹn ò ń ṣe problem, wàá mọ̀.
Sí wàhálà.
Khadijat, ṣó mọ̀ wípé mo nífẹ̀ẹ́?
Of course. You kì í ṣe news now.
Ó dẹ̀ mọ̀ wípé mi ò kí ń fọ̀rọ̀ ẹ̀ ṣeré.
Definitely. Ẹ wá o. Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Ó mọ̀ pé gbogbo nǹkan tó bá fẹ́ ni màá bá ẹ fẹ́. Gẹ́gẹ́ bí ọkọ sí ìyàwó ẹ̀. Anyway, kò sí much, much dẹ̀ tó wá. Ọmọ ìkókó kan ni mo fẹ́ adopt.
Ọmọ òkókó ẹ fẹ́ adopt.
Ṣọmọ wípé à ń bẹ lọ́run làwa méjèèjì. Àwọn àgbàdẹ̀bọ̀ wọn ní orí ọmọ ló máa ń pọ̀ ọmọ wáyé. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ ní ọ́fíìsì wa lánàá. To cut the story short, a lọ arrest woman kan. But I arrest her, I interrogate her lọ́fíìsì wa tán. Case ẹ̀ di pé a ní láti lọ search ilé wọn. On getting there, àmọ́ bí tí bọ̀ yìí ti wá. Ìbọn ìbá woman yìí, a try láti dóòlà ẹ̀mí ẹ̀, a gbé dé hospital. Bàtà dé hospital tán, woman yìí bímọ lótìtọ́ àti lódodo.
Wow.
But woman yìí fi ayé sílẹ̀, ṣùgbọ́n ọmọ ẹ̀ wà. Ṣé wàá rọmọ tó fi sílẹ̀ yìí gan-an ló wù mí kí n adopt.
Lóòótọ́, story wa pathetic gan. But kí ló tẹ̀ fẹ́ kí àwọn government kó take full responsibility ọmọ ẹ̀?
Ìyàwó mi, nǹkan tí mi ò fẹ́ kó ṣẹlẹ̀ gan-an nìyẹn. Ìfẹ́ kọ́mọ yẹn dọ́mọ ìjọba. Ó wù mí kó jẹ́ pé àwa la máa tọ́ gẹ́gẹ́ bí bàbá àti ìyá. Àwa ló wù mí ká tọ́. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ọba á jẹ́ kí orí ọmọ náà kó pe ọmọ fún àwa náà.
Gẹ́gẹ́ bẹ́ ṣe sọ, ẹni orí ọmọ ló ń pọmọ wáyé. Tó bá jẹ́ wípé nǹkan tẹ́ fẹ́ gangan nìyẹn, kò sí wàhálà. Bismillah.
Ó ṣe àyà mi. Ṣe pẹ́. First thing tomorrow morning, máa dé Abuja. Gbogbo any document tó máa bá àkọ̀rọ̀ ọmọ yẹn up tí ò fi ní sí wàhálà lọ́jọ́ iwájú, máa yanjú ẹ̀. Ká tó rí Thursday or Friday, máa dé padà, èmi àtọmọ yẹn ládẹjọ́ máa dé.
Kò sí wàhálà, bismillah.
Ṣé máa dá?
Bàbá, mo kàn fẹ́ ṣe ìdúpẹ́ lọ́wọ́ yín. Mo sọ pé mo appreciate gbogbo nǹkan tẹ́ ń ṣe fún mi láti time tí mo ti join yìí. Ẹ wo, ẹ gbọ́, tí n bá lè pa ìyàwó mi toyúntoyún, ó yẹ kí ẹ mọ irú èèyàn tí mo jẹ́ pé I'm ready to do anything to succeed. Ẹ kọ́ mi bó ṣe ń pẹja.
Oh, come on, Kalejaye. You've already proved yourself to be a pushy man. For you to kill your wife and your born child, that means you're ready to be rich. Oh, my lówó. What's lower, man? Come on.
Ẹ ṣe, mo appreciate bó ṣe rí gbogbo tí mo ṣe. Tí n bá pa ìyàwó mi, tí n bá pa, ó lè ka, and that's dangerous. Wo, ẹ kọ́ mi bó ṣe ń pẹja, mo ti ready.
Come on. So what are you discuss for?
Òdodo ọ̀rọ̀ nìyẹn, Kalẹ̀jáyé. Èmi àti Jagaban ti conclude that in 2 days' time, a máa mú ẹ débì kan. Lóòótọ́, kò yẹ ká ṣe bẹ́ẹ̀ o, torí ìpele ọ̀rọ̀ wa nìyẹn. Mo bá Jagaban fà á gan, but o ti mọ wọ́n wẹ̀, so you deserve it.
Yes. Ohun tó mákàlà máa gbò dákun ìrìnrìn tí irú ẹ̀ bá ṣẹyẹ kúnugún, ó máa wo kókó mọ́ rí ẹni.
Bẹ́ẹ̀ni.
You're a good man. Come on. Consider yourself rich.
Ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo kàn fẹ́ kí ẹ mọ̀ pé I will never disappoint you. I will never disappoint you. Ever.
Ẹni bá ó ṣẹ́jú akàn apẹ́lẹ́ tí omi.
Ire Olúwa. Anyway, má jẹ́ kí ojú ẹ kúrò lára target ẹ. If this happen, you may lose your target.
Okay, I get you, Daddy.
That's my guy. Let me have it. Thank you. Now you have to go inside, shower, and eat your food.
I'm fine, Daddy. I have strength. Ebi ò pa mí.
Ah, ọmọ mi yarí o.
My darling, come here. Irioluwa, I insist. Hmm? You have to go inside, shower and eat. Hmm?
Okay.
You know daddy and mommy love you.
Anything for you, Mommy.
Thank you, my darling.
Ẹnu ẹnu la fi ń pa èkùrọ́ ojú ọ̀nà. Abẹ́rẹ́ àlọ́ kọ́nà òkun tó
Mommy, are you okay?
I'm okay, darling.
I can't wait for the baby to come.
Very soon.
Yeah, my darling.
Daddy, why can't children to sit in front of the car?
Yeah, baby. Oh, Irioluwa. Anyway, children of 10 years old downward should not be allowed to sit in front of the car because of the accident.
Yeah.
And they can't protect themselves from the airbag.
Okay.
Now, do you understand?
Okay, now I understand. Daddy, if thief is thieving us, what should we do?
Yeah. First and foremost, you have to protect yourself. You call the police. Then you make sure wá pe gbogbo àwọn aládùúgbò ẹ láti jẹ́ kán mọ̀ kí ló ń ṣẹlẹ̀ nínú ilé ẹ lọ́wọ́lọ́wọ́ tí àǹfààní ẹ bá yọ. Then kó má jẹ́ kẹ́rù bà ẹ́ o. Tẹ́rù bá tiẹ̀ ń bà ẹ́, má jẹ́ kó hàn lójú ẹ rárá.
You know I'm not scared.
I know, my daughter.
Okay, that means if thief is thieving people, they will come and call me.
Hmm? Call you?
Yes, now. If I grow up, I'll be a strong and brave officer like my daddy.
Oh, I love that. That's my girl. I'm fine.
Ṣàdẹ̀lẹ̀ wa máa lọ báyìí.
Alo, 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 alo.
Dádì àtọmọ.
Yeah.
Ẹni bá wo ṣẹ́jú akàn, apẹ́lẹ́ tí omi. Ẹ jọ̀wọ́ ẹ máa wo ṣẹ́jú akàn, kẹ́ má bàa pẹ́lẹ́ tí omi. Torí pé ẹni bá wo ṣẹ́jú akàn, apẹ́lẹ́ tí omi.
Kò dẹ̀ ṣọ́ọ̀rù nǹkan tó sọ fún mi.
Bẹ́ẹ̀ni sá, gbogbo kan tí mo wà pátá náà mo ti sọ fún yín. Mo dẹ̀ promise pé màá ní tọ́jà ìyàwó tó fẹ́ lọ sá.
Move. Move! Move!
I hope you understand the plan now.
Yes, mo understand tẹ́lẹ̀ náà, but nǹkan tí mo rò ní pé movement yẹn ó gba ọgbọ́n.
Normal na, ó gbọ́gbọ́n tẹ́lẹ̀.
Sure, sir.
One sir.
The commander said you can come now.
Sir, I think there's something suspicious nípa ọkàn woman yẹn.
Really?
Yes, sir, nítorí gbogbo pictures tí woman yẹn yà lọ́jọ́ wedding anniversary wọn, man yẹn claim pé òun ò rí anyone, not even a single.
Okay. Don't try láti play smart, right?
Exactly my point, sir.
Kò fẹ́ ká trace òun sí nǹkan kan.
That's it. And I must surely get to the bottom of it.
I trust you, I trust you. No problem, do your job.
Thank you, sir.
Okay.
Sir, àwọn fake custom officers yẹn mo ti detained wọn, and I think they should be charged to court immediately.
Oh, fantastic. Mo ní interest nínú yẹn.
Sorry, sir. I'm on that already, so there's nothing to worry about. Yes, sir.
Okay. Since tó ń ti ń handle yẹn, ìwọ má worry. Okay, fi yẹn sílẹ̀ fún un.
Yes, sir. Yes, sir.
Okay. Ah, mo ní láti commend ẹ gan, seriously.
You are doing well. But mo fẹ́ jẹ́ kó mọ nǹkan kan. If you continue this way, o mọ nǹkan tó lè tẹ ìdí ẹ̀ yọ. Abẹ́ẹ̀kọ́, Promotion ló ń bọ̀.
Yes, sir.
Àbò rò pé nǹkan kan míì wá látọ̀dọ̀ mi sẹ́ tó lè wá látọ̀dọ̀ mi sẹ́.
Ó ti sir.
Mo understand pé yàtọ̀ sí promotion, rò pé mo lè fún ẹ ní nǹkan kan.
Ó ti sir.
Aha, so tó bá continue pẹ̀lú iṣẹ́ tó ń ṣe yìí, tó dẹ̀ ń ṣe bó ṣe ń ṣe, definitely promotion bọ̀ very soon.
Thank you, sir.
Is there any other thing from you?
No, sir.
Okay, you can go.
Thank you, sir.
Kí ni nǹkan tó rí nípa iṣẹ́ ire? Nígbà tó jẹ́ pé mi àti ẹnìkan làwọn àbí kí ló lè sọ nípa ẹ̀.
She's doing fine.
Kí ló ṣẹlẹ̀? Bó ṣe respond yẹn ti fast jù. Kí ló dé? Bóyá o understand nǹkan tí mo sọ. Mo ní, what can you say about her? Báwo ni wà ìṣeré? Báwo ni iṣẹ́ ìṣeré?
I'm sorry, sir. Sorry, mi really ní much tí mo fẹ́ sọ nípa ẹni, sir. She's doing good, I think.
Is there any other thing from you?
At all, sir.
Okay, you can go.
Signing out, sir.
Daddy, why tó yẹ pé níta tẹ́ bá ti rí mi lẹ máa rántí mi sí?
Táwọn
Yes, Daddy.
kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀. Ó mọ̀ wípé ṣe ló dàbí ẹni pé Àdíjà kan fi ẹ́ ṣe pàṣípààrọ̀ fún mi kí n lè máa rí ẹ. Ojú mẹ́rin ló máa ń bímọ, ojú méjì ló kù. Wọ́n tó wá ń jọ mí lójú ń bẹ̀ ni pé ìwọ gógó fúnra ẹ gbogbo ìgbà ló ń dàgbà sí nínú ọgbọ́n àti ìmọ̀ àti òye.
Yes.
Ọlọ́run wà ní fi ẹ́ sílẹ̀, kò ní fi ẹ́ pa mí lẹ́kún àti wọ́ àtẹ̀gbọ́n ẹ̀ agbára Ọlọ́run.
Àmín. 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 Kọ́lọ́n bá wa tẹ́ mọ́mì sáfẹ́fẹ́ rere.
Àmín, àmín, àmín.
Daddy, ẹ kúlé, sir. Baby girl, báwo ni?
Sister mi.
How was your day? Oh, Daddy.
Ire ń wá mi, ó máa pẹ́ díẹ̀, ṣé kò sí?
Sir. Yes, sir. Ah, àwọn fake custom officers ló lọ jalè níbì kan, a dẹ̀ lọ raid wọn. Getting them wasn't easy, man, Daddy.
Custom uniform?
Yes, sir.
Ó ga o. Anyway, kò really jọ mí lójú. Ń tájá rí tájá fi ń gbó, ìran làgùntàn fi ń wò ó. Mélòó mélòó làwa náà ti pàdé nígbà táwa ní service. Àdíá, ojú rí, àmọ́ kọ́lọ́run máa bá mi fi sọ ẹ̀ sọ ẹ̀.
Really? Àmín, sir.
Anyway, I'm very proud of you.
Thank you, sir.
Very, very proud of you.
Thank you, sir.
Ọlọ́run á máa bá mi dúró tì ẹ́, Ọlọ́run á wà pẹ̀lú ẹ.
Àmín, sir.
Kọ̀ọ̀kan ò ní ṣe ẹ́ lágbára Ọlọ́run.
I really wish I can do more for you, Daddy. And I wish my mother was alive to see her daughter.
Ire ń wá mi. Àdíjà náà ti ṣe nǹkan tó dáa sílẹ̀. At least ó tọ̀wọ̀ fún mi dàgbà. Ó dẹ̀ tún fòun lẹ̀ fún mi.
Yes, sir.
Gbogbo ibi tí Àdíjà bá wà, kọ́lọ́run bá mi fọ̀run kẹ́.
Àmín, sir. Àmín, sir.
Fọ̀run kẹ́.
Dákun ẹ ṣàánú mi nítorí Ọlọ́run.
Ẹ ṣàánú wa nítorí Ọlọ́run.
Ebi àárọ̀ ọ̀sán òun alẹ́ ò ní pa yín o.
Mi o, àmì o.
Ẹ dákun Ọlọ́run.
Ẹ change.
Àṣàkẹ́ sẹ́wọ̀n sẹ́wọ̀n.
Ẹ àchange wa.
Ẹ ṣeun.
Ṣé wàá fẹ́ tọwọ́ bọnú láì náà ni ẹ máa ní sùúrù.
Kí ló ṣẹlẹ̀? Ẹ má bínú.
Ẹ mọ́ ẹ mọ́ bínú.
Ẹ má bínú. Ẹ má
Ṣé tí wọ́n á lọ ní ẹjọ́?
Ẹ má bínú. Ẹ má bínú ṣọ́ọ̀tì fún ọ.
Mami, wọ́n ti lọ.
Òbó ti mọ̀ bù wọn.
Mo ò mọ̀ mọ̀.
Ẹ ṣàánú mi nítorí Ọlọ́run.
Ẹ ṣàánú wa nítorí Ọlọ́run.
Ẹni Ọlọ́run bá bùn kó bùn mí o.
Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa.
Ebi ò ní pa yín o.
Àmín o.
Ẹnì délé bọ́kù ọmọ o.
Àmì o.
Ẹ ṣàánú mi, ẹ ràn lọ́wọ́.
Ẹ ṣàánú wa nítorí Ọlọ́run.
Ẹ ṣàánú mi nítorí Ọlọ́run.
Ẹ ṣàánú wa nítorí Ọlọ́run.
Ebi ò ní pa yín o.
Ẹ ṣàánú wa.
Ẹ ṣàánú mi.
Mama, Mama, kí ló wà ní nylon yín?
Owó tó ìtàn lọ ẹ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀.
Owó ló wà ń bẹ, owó tàgbà.
Ẹ ṣọ́.
Owó ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ta ni wọ́n? Ta ni ọlọ́pàá
Ó mọ̀ dàbẹ̀ ní ọlọ́pàá ni wọ́n.
Ṣé mo lè rí?
ṣọ́ọ̀bù yàn.
Ah, mi ì báyọ̀ jà.
Àní ṣé mo lè rí?
Owó mi ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ṣàánú mi, ebi ní ń pa.
Gone?
Ìyá mi, ìyá mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Nǹkan tí máa jẹ tí máa mú ni mò ń wá. Ó ní kí báwọn dì í mú ni àwọn tó fẹ́ gbẹ̀rù lọ́wọ́ mi, àwọn là ń dúró dè.
So young girl ni ẹ́?
Ha! Tèmi ta, tèmi ta, mo yọ̀ǹgì jù. Màmá, mo yọ̀ǹgì jù. Mo yọ̀ǹgì jù ooo, mo yọ̀ǹgì.
So bẹ́ẹ̀ ṣe máa disguise leléyìí. Really? Before I blow your legs off. Oya!
Ẹ jọ̀ọ́, nǹkan tí máa jẹ ni mò ń wá, àwọn tó fẹ́ gbẹ̀rù mò ń dúró dè.
Inside!
Yéè, mo ṣẹ̀rù gbà láyé.
Inside!
Màmá máa mú ó yá já lọ. Ó yá lọ.
Move!
Yéè, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Yéè, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, má ti mú fọ́, má mú. Yéè, ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ ti kú ọ. Ẹ ṣàánú wa. Yéè.
Kí ni nǹkan tó máa ń ṣe eré ń sìn? Màmá pé kò ní gbé phone. What's the problem?
Babe, má bínú, I'm sorry. Something came up and I needed to attend to it. Má bínú.
Kí ni ò bá come up? Tí màmá pè é tó ò ní gbé kọ̀lẹ́. It's extremely frustrating. Don't you get what I pick up was baby jọ máa pè padà or something. It's frustrating.
I'm sorry, but I'm here now. Má bínú, I'm sorry.
You are here now. Ní time wo? Ṣá lè lọ síbi tá a fẹ́ lọ mọ́ ni? Can we? Wọ́n náà wo time.
I was even thinking about it. I'm not sure we can. We can stay behind and have a good time.
Have a good time.
Uh-huh.
Have a good time. Nínú ilé.
Yeah.
I don't understand you, Ire, honestly. O máa ń finger brain me all the time. I don't get.
Má bínú. Please get me something to drink.
Who wants to drink?
Me?
You want to drink?
Mm-hmm.
What kind of drink?
Something creamy.
Something creamy. That sounds a little bit romantic for the very first time. You want something creamy?
Please, just get me something to drink.
I'll give you something creamy in the room. You like that?
It's okay.
Let's go to the room now. Come on. But I'm not happy. I'm not happy. I don't get you. You frustrating me, babes.
Let's go, let's go.
You frustrating me.
Ìṣẹ̀mẹ̀nà wuye wuye ya. Ado keregbe ń gbénu mi o.
Babes, you need to be calm with me.
Ado keregbe ń gbénu mi o.
What's our nature is share me now, eh? And you know I value my job. So please, I beg, bear with me, Joe.
I understand you, but you know it's very frustrating. Kò má tiẹ̀ ní time fún mi rárá. Kó di pé o love iṣẹ́ jù mí lọ. You should understand what I'm saying.
You know I love you. You don't even have to talk like that. You know, but you know my life is my job. And my job is my life. O mọ̀ pé mo love you, you know.
Mo gbọ́, mo dẹ̀ gbà. But prove that love, okay? Can you even remember the last time we spent quality time together? You can't even remember the last time.
Babe, jọ̀ọ́ má bínú, bá mi hang up, there's a duty call. Jọ̀ọ́ má bínú.
I'm still, hello, hello?
Yeah, okay, sir. Yes, sir. I'll be there in 15 minutes, sir.
Sister mi,
Yes, babes.
lóòótọ́ ẹ̀yin lẹ̀gbọ́n mi o, ṣùgbọ́n lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ.
Tanwa. I hope I don't offend you this time on.
Not at all. Ẹ offend me. Sister mi, mo notice pátìgbà tí mo ti dé láti school, ẹ fún fiancé ní time at all. Ọkọ wọn lóde lọ̀pọ̀lọ́ ṣe gbé tiẹ̀ pọ̀n. Ẹ má dẹ̀ ti torí pé ń lọ sẹ́dẹ̀kẹ́ bẹ̀dẹ̀ jẹ́. Torí tẹ bá dé látẹ̀dẹ̀, ẹ̀dẹ̀ lẹ máa padà dé sí o.
Tanwa, Tawa, my baby, I actually love you more for this. But still, you know I love my job. And you know my job is my life. My life is my job. But seriously, I would definitely change. I would try and try to change. Huh? Thank you so much, baby. You know I love you, my baby.
I love you, sis. I love you.
Thank you. Don't worry.
Mami, mo need new messengers fún delivery.
But baba, àwọn boys tán lọ yẹn, wọ́n yóò active.
Yes, wọ́n ṣì wà active. Mo ní problem pẹ̀lú wọn. But ṣé wo mọ̀ wípé òjé láyé ni? O ní láti máa lo same messenger every time to receive finish. Do you get?
Bàbá, ọ̀rọ̀ yín yé mi. Your wish is my command. Kò sí wàhálà. I will do it.
Act fast, yeah.
Ẹni bá wo ṣẹ́jú akàn, apẹ́lẹ́ tí omi. Ẹ jọ̀wọ́ ẹ máa wo ṣẹ́jú akàn kẹ́ má bàa pẹ́lẹ́ tí omi. Torí pé ẹni bá wo ṣẹ́jú akàn, apẹ́lẹ́ tí omi. Ìyẹ́ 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 lẹ ó máa wò. Ìyẹ́ lẹ ó máa wò lẹ́yìn ẹyẹ. Ìyẹ́ lẹ ó máa wò lẹ́yìn ẹyẹ. Bọ́mọdé bá gbọ́gbọ́n kúkú, ìyá rẹ̀ akọ̀gbọ́n sísìn.
Don Dada.
Yẹ́yẹ́yẹ́. Tó dá fanu la fi ń kó fa.
Nobody messes with my goods or messes with me. Wo, bó ṣe rí mi báyìí, mo ti ṣiṣẹ́ kárakára kí n tó débi tí mo dé yìí. Ó ti kéré jù láti máa bá mi play games. Too small.
Bàbá, kò tó dáṣọ orí ẹ̀ṣọ́ bàbá mi mọ̀ kankan pa ọjà yìí.
Keep quiet!
Keep your mouth shut!
Sniper.
Done.
Ẹ sọ sínú odò kí àwọn ẹja rí nǹkan tó ń máa jẹ. They haven't been fed in a while.
Right away, done.
Baba.
Stand up!
Get up!
Get up, abeg. Baba. Baba, abeg.
O sure pé o mọ̀ wọ́n dáadáa? Ṣo sure pé ẹ̀sìn àwọn eléyìí ò ní yẹ̀ gẹ̀rẹ̀? I mean, tí àwọn eléyìí bá ti ẹsẹ̀ bodò tán, wọn ní kígbe kó tuntun mọ́ wọn.
Bàbá, ṣẹlẹ̀ àwọn tẹ̀rí yìí, wọ́n kọ́ kéré lójú ni o, wọ́n pọ̀ nù ayé Ọlọ́run.
Àlàyé. Omi àgbàrá jọ mí lò, ṣùgbọ́n kò ṣe fi jẹ bread. Èèyàn tó bá dán wò balance kó mà. Ọ̀gá, ẹ má stress ara yín. A kàn kéré lójú ni o, kò sí nǹkan tá a lè ṣe.
Chairman, ìlú tá a ti mọba abọ́ba débẹ̀, ìlú tá a ti mọ̀jòrí rárá a bá wọn débẹ̀. Kí ló kan lọ́wọ́ àwa báyìí? Ibi tí wọ́n ti mọ̀ wá rárá, à ń wọbẹ̀ deliver. Níwọ̀n bá gbà tó ti jẹ́ pé nǹkan tá a bá ṣe la máa jẹ.
That's the spirit. Ntẹ́ yẹ bá jẹ, òun lẹ́yẹ máa gbé fò. Ṣé tó sọ fún yín pé lùbọ́lá wà ń ta?
Bàbá, ẹ̀rọ olófòfò ń ṣe ẹni kò jẹ dáadáa, máa jẹ́ ju bẹ́ẹ̀ ṣe rán mi jù, máa jẹ́ ju bẹ́ẹ̀ lọ.
Ọpẹ́lọpẹ́ ẹ̀ ìrè Olúwa, àwọn criminals yẹn escape tán, díẹ̀ báyìí ló kù.
Yes, boss. She did a great job. Obìnrin bí ọkùnrin ni.
Keep quiet.
Listen.
Idiot. Idiot. Ọ̀dẹ̀.
Sorry, sir.
Wọ́n tó bá yín bí. Ní gàtẹ́gẹ́tẹ́ rọ̀ ṣe dídídé. Ire, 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 ire all the time. Ẹ̀yin ò lọ́pọlọ tẹ́ ẹ̀ rò ní. Inú system ilẹ̀ wa. Nígbà tí ọmọ èdè tó bá yín bẹ̀, kò dẹ̀ sí kankan nù yín tó ní làákàyè láti wò wípé ohun tí ọmọ yìí ń ṣe, ọ̀nà wo ló fi ń ṣe, ọ̀nà wo lẹ lè gbé tí yín gbà. Ìwọ péré lọ́kùnrin onígọ́ tó lè wá síbí láti máa wá sọ fún mi obìnrin lead yín lọ sí operation, ó sọ fún mi sí ipò try gan kémi máa yìn ín. Sorry, sir. Tó bá tún ṣe sorry fún mi, má ṣe nǹkan kan fún ẹ sì wá jókòó ní dìde. Ọ̀dẹ́ òṣì. Eré.
Yes, sir.
Continue pẹ̀lú iṣẹ́ tó ń ṣe.
Thank you, boss.
Mo fẹ́ assure ẹ pé ojú àwọn ọ̀dẹ̀ tó dúró tí wọ́n ń pera wọn ní senior yìí, ojú wọn ni wọ́n ṣe máa decorate ẹ.
Thank you, sir.
Ẹ máa wà ń bẹ́ẹ̀ nígbà tí wọ́n bá decorate ọmọ ẹ. Ìyẹn ní ọ̀gá yìí ni o. Thomas.
Yes, boss.
Talk to them. Ire, let's go.
Hey guys, don't forget we are National Anti-Crime Unit. You have to be strong to be in this field. You have to be ready. I mean, you have to be strong like stone, because only the strongest shall live.
Na two! Progress! Progress! Na two!
Of course, sir. But ọba wa ń làágùn, irun ara ẹ̀ ni ò jẹ́ ká mọ̀.
Hello. Tí Ọlọ́run bá rí ẹ, jẹ́ kéèyàn náà rí ẹ o. That's it.
Ṣọ́ọ̀ṣì!
Babes, kí ló ṣe?
Mm.
You look troubled.
Ọ̀rọ̀ Raymond ni mò ń rò, and you know I don't really like distractions. But I begin to have feelings for him, and I think he's the right guy.
Honey, you need to understand your mind can be right always. I mean, Raymond tí mo rò yẹn kò jọ yọrí lójú mi. He looks more or less like a playboy.
Don't judge a book by its cover. And Raymond tá à ń sọ̀rọ̀ nípa yìí, mi ò rí ìwà àbàjẹ́ lọ́wọ́ ẹ̀ rí, so I think I'm good to go.
Okay, I can't dictate for you. Whatever you want, I want. I can only advise you as a childhood friend. But if you say you want to go with your mind, then fine, I'm with you.
Thank you.
Anyways, what do you have at home? I'm famished. Like, I'm really hungry.
Wheat ló wà o, ṣé wàá jẹ?
Wheat. What do you mean by wheat? Oúnjẹ daddy kọ́ ló fẹ́ fún mi yẹn.
Eh now, you and Daddy and not be padi padi. Abeg, should I serve you?
I beg, serve anything. I'm really, really hungry. Serve it, serve it, serve it, please.
Okay now.
Yo, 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 yo.
Honey, I'm carrying your baby. I'm 6 weeks gone.
Are you for real?
Mm-hmm.
Are you serious?
Mm-hmm.
Oh my goodness. Thank you, Jesus. Thank you, Father. Great.
Mm.
So I'm becoming a father pretty soon.
Mm-hmm.
Hey! Hey! Ṣé ní tí ọmọdé yìí bá dé ayé, máa sọ ní àwọn orúkọ tó make sense. In fact, orúkọ ẹni máa fi ṣàkọ́kọ́ bíi Ìrèwọlé, Ayọ̀mípọ̀sí, Ìbùkún Olúwa, Àrídùnnú.
Mm-hmm. Ah ah. Ó tiẹ̀ jẹ́ kí n bímọ tán kó tó máa sọ lórúkọ. Oh,
Ah, ah. You don't know how excited I am. Ọlọ́run. Inú mi dùn.
I know.
I'm so happy about it. You know what? Kò bá ti àjọkùnrin kò jóbìnrin. But tó bá bí mi gangan, Ó máa wù mí kó jọ́kùnrin so that a máa lè pé méjì nílé. So kí n lè achieve him ẹ̀, jẹ́ ká wọnú ilé kí n top ẹ̀. Yeah. Then top ẹ̀ now, come on, come on. Then top ẹ̀.
I don't wanna be a player. I don't wanna be a player no more. O ṣé o, èmi o, mi ò ṣe.
Okay. If you don't want to be a player, you can be a game changer. Má gbàgbé wípé òjé láyé.
Hi, girls. How you doing?
Fine, sir.
Do you people live around here?
No, sir o. Àwa kí boyfriend wa ni.
Rárá o, boyfriend tèmi kọ́ o, boyfriend tiẹ̀ ni.
There's nothing to worry about.
Okay, sir.
Mo kàn fẹ́ béèrè address ẹnìkan ni. But since you said you are not staying around, no problem. Are you sure?
Yes, sir.
Are you sure?
Yes, sir.
Okay, you can take your leave.
Thank you, sir.
Hello, Don Dada. This is Aliyah, Informer 2. Àwọn ká ti wà lára ń dò, ó dà kó ń trace lẹ́yìn o. Eh, okay, sir.
Ìbàdàn láàrin Ọ̀yọ́ gan. Ọmọ, we guys are just we are just parabolating around unnecessarily. Ẹ wò ó sọ èmi o, akọrin káàkiri, same thing là ń ṣe, passing round the basket. I get ilé máa yín now.
Wo ẹnu ẹ yá ni o. Which kind of instruction be this now? Ah, ó sú mi.
Ẹ tábà mọ tá lọ aṣáàmù tá a ti ń bọ̀ náà.
Na so.
Guys, may we dey go station.
Ọmọ, ebi ń pè mí o, ọmọ, èmi sì ẹ fẹ́ wá nǹkan jẹ báyìí wà láì. Mo ò dé go, mo ò dé máa bọ́ bó ló ń lọ. Ah. Ó dà pé o ti wọ́ sórí. Same place ni mo ti ń dá rubbish mi ṣe.
Not to.
Progress.
Progress.
Na two.
Kí ni progress tó wà nù life yìí? Ṣé èèyàn kan lè sọ kó kàn sọ fún mi pé progress tó wà nínú life yìí ni? You guys are not doing your job. Kí ló wá ṣe ń bí?
Ọ̀gá, ó kù díẹ̀ ká débẹ̀ yẹn, mi ti ẹ̀ lè explain nǹkan tó wà. Bóyá òun kùn wá ni o, bóyá mo miss ọ̀nà ni o, but we just have to find our way back to the station.
Oh, my jeez.
Sorry, sir.
My jeez.
Nígbà tí mo notice situation at hand, mo wá suggest pé ká padà sí station.
Ṣùgbọ́n nǹkan tó sọ sí fúnra rẹ̀. Mo ní ṣo listen síra ẹ̀.
Shut up!
Ṣó yẹ kí wọ́n wà nínú force? Dá mi lóhùn. Ìgbà tó wo situation of things bó ṣe rí, òun ló ṣe fi bẹ̀yẹn lẹ̀ ló ṣe wá síbí. Ìgbà tó wá wá síbí kọ́, kí ló fẹ́ ṣe ń bí?
Sir, a wò wípé tíwájú ò bá ṣe lọ sà, ó yẹ kí ẹ̀yin ṣe padà sí ni sà.
Ah, àti kó ṣìmẹ̀rọ. No, no, ọ̀kadà ló yẹ kó máa wà. Kò yẹ kó sínú force rárá. Iwájú ò ṣe lọ ìyẹn padà sí. Ta ni mo fẹ́ pè? Ta ni mo fẹ́ pè tó fẹ́ bá mi gbọ́ unimaginable statement tó ń jáde lẹ́nu ẹ̀yin officers of the law? What is all this, for goodness sake?
Sorry, sir. A kàn ní ká wá report fún yín ni. A lè return síbẹ̀ yẹn immediately, sir.
Victor, you are sick.
Yes, sir.
Dismiss!
Yes, sir.
Yeah, lẹ ó máa wò. Yeah, lẹ ó máa wò lẹ́yìn ẹyẹ. Wò ló yẹ lẹ ó máa wò lẹ́yìn ẹyẹ. Bọ́mọdé bá gbọ́gbọ́n kúkú.
Thomas.
Ìyá rẹ̀ agbọ̀ngbọ̀n sísìn.
Who is this?
To an everlasting relationship.
Thank you. Babes, I caught one street robber today.
Hmm? Street robber.
Uh-huh.
Ah, ìyẹn kéré sí wọn náà.
Gbàgbé, odò kéékèèké ló máa di ńlá. You don't know.
Anyway, at least akọ̀gbọ́n ó ṣáà ti wà nísàlẹ̀ yìí.
I deleted him.
Ó pa.
Yeah.
Street robber.
Yes.
Ó tiẹ̀ fún second chance, kí ló tó ń pààyàn bẹ́ẹ̀? Oh, no second chance, nothing.
Babes, bad people don't change in my dictionary. They don't change.
Tó bá jábúrò ẹ̀ ńkọ́?
I'll do the same thing.
Hmm?
Yeah.
Huh?
Mm-hmm.
I'll miss you, my baby.
Well, just imagine now.
Uh-uh. Oh, tell you romantic.
Oh.
That means I can't have enough of you.
Oh, that's true. I'll be right back.
It's all right. Just take care of yourself. Most importantly, Àtinúkẹ́ mi, jọ̀ọ́ torí Ọlọ́run má fi ṣe wàhálà. Gbogbo fòsókè fòsódò tó máa ń ṣe níbi iṣẹ́ yẹn. Protect my own child, okay?
No, ṣe wàhálà. I'm doing my job.
I know.
Iṣẹ́ mi ni mò ń ṣe.
But you need to protect our baby.
Okay.
All right? Then èmi náà ti lè sọ bóyá àwọn lè jáde lé ní ṣá, I'm not sure.
Okay, see you later then.
I'll miss you, darling.
Okay.
Take care, baby.
All right.
I love you.
Me too.
Ẹni bá ó ṣẹ́jú akàn, apẹ́lẹ́ tí omi.
Hello. Are you sure with this information? Tí mo bá débẹ̀ yẹn tó bá wrong, you know me very well. Okay, I'll be there with my boys.
Yeah, lẹ ó máa wò. Yeah, lẹ ó máa wò lẹ́yìn ẹyẹ. Yeah, lẹ ó máa wò lẹ́yìn ẹyẹ. Bọ́mọdé bá gbọ́gbọ́n kú.
Get. It's no time to play now. No time to check time.
You observe anything?
Be like say person dey follow us.
I'm not sure because nobody follow us reach Kaba.
You feel am?
No move ahead.
Okay. I say person dey follow us. Person dey follow us.
E no possible.
Me watch.
Your hands up. Tẹ́ bá pariwo, àfipọ̀ fọ́ inú ìdánù.
Shut up! Any sound from you, you are dead.
Ṣó ti rí nǹkan tí mo sọ fún ẹ sí? Reasons tí mo ṣe máa ń deal pẹ̀lú different kind of people nìyẹn. You see what I'm saying?
Irú bàbá ewu àwọn kò ṣe àwọn sójà tèmi, àwọn sójà àwọn tájò ni èmi kọ́ bọ́lá àwọn sójà yẹn, àwọn sójà tèmi ti deliver. Bàbá ìwọ ẹrù rè, bàbá ìwọ ẹrù òun rè, ẹwọ ẹrù rè.
No be today na, àwa ti pẹ́ ẹ fi sílẹ̀ sílẹ̀.
Àwọn máa fún mi yẹn, players méjì ló fún mi. Ìkan nínú wọn ló play ball. Ìkejì ńkọ́?
Oh bàbá máa débi next one minute máa débi nsìn ẹ̀ máa rí nsìn ẹ̀ wá.
Aláì, mo lọ rí o, ṣùgbọ́n mi bọ́ rí.
Ó bọ̀ ní báwo, kí ló ṣẹlẹ̀?
Hands up, everybody! Tó bá mí lámì jù. If you move, tó bá mí lámì jù. Excuse kan péré ni mo ní láti fi bọ́ fọ́ orí ẹ̀ dànù.
You? Wow!
Baby, I can explain.
Raymond, come with me. Cocaine dealer?
Baby, I can explain like I said. Just try to get me out of this mess. Then we can talk about it.
You can't trust anybody. Why?
Just get me out of
Why can't I even trust anybody? Everybody, damn.
Now listen, baby, just get me out of this mess. Then we can talk about it.
Why can't I trust anybody? Why?
Remember, I'm the father of your unborn child. So we can talk this over.
My life is my job, and my job is my life. Sean! Try to escape, so I shot him.
Okay.
All the rest, I'm packing.
All right, ma.
Mama di mama.
Fún mi ní account number.
Ìyá mi, Ọlọ́run mi ò mọ̀ pọ́pọ́ tó báyìí. 300,000 tẹ́lẹ̀ fẹ́ fún mi, ẹ jọ̀ọ́ bá mi 200,000 kún kó pé 500. In case of next time, I let you find another info.
You know I'm always very serious with pẹ̀lú iṣẹ́ mi.
I know.
Or you want to go with them?
Ah, no, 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 no.
Oh yeah.
22104482.
I'm good to go.
Ṣẹ̀mìnà wúyewúye ya. Àdókèrègbè ń gbénu mi o. Àdókèrègbè ń gbénu mi o. Táwọn ọmọdé tó pẹpẹ, tàgbàlagbà owó kéńgbé. Ọmọ tó ní kí á máa sùn, òun gangan kò ní fojú korun o. Ìrà ẹ̀ àdókèrègbè ń gbénu mi o.
Hello. Get us an ambulance immediately. Thank you.
Me, I hate seeing you like this. I thought you've always been a strong lady.
I'm not broken because of that bastard. I'm only being pained because I didn't listen to you.
It's okay, it's okay. I get it. I mean, what if it was the other way around? Like, what if it was the other way around? What if he was a good guy? It's okay.
Babe, I wish I never trusted him.
I know, but that's not even the problem right now. Like, that's not the problem. Now, kí la máa ṣe sí ọ̀rọ̀ yìí tó wà nínú ẹ̀?
Babes, I'm terminating the bastard. The only problem I have now is where to do it.
Are you sure?
101% sure.
Okay, then if that is it, worry less, my dear. First thing tomorrow morning, you'll meet me as early as 6 a.m. Please just do me a favor. Make sure you do not eat anything. You don't have breakfast. Don't have anything. 5 minutes, less than 5 minutes, the shit is off.
Just like that. Is it that simple?
Babe, don't worry. As simple as A, B, C.
Really?
Just don't eat breakfast. I beg.
Oh, babes, I knew I could always count on you, darling. Thank you.
It's okay. I love you so much. Huh?
Oh, thank you.
It's all right, my love.
Thank you, babe.
It's okay.
Thank you.
Shamina,
Yeah, Sister Tomi, I'm done.
Are you sure everything is okay?
Ah, perfectly okay. Mo sì ṣe tán.
Are you sure I'm fine? I'm clean.
Oh my God, it's my work. You're clean. Mo ṣe dáadáa.
Like everything is gone.
Everything is perfect.
Don't worry. Don't be bothered. She's 100% good.
Yeah, she's scared.
Ṣé tí rí alert ṣá?
Of course, ó ti dún. Ah, ah, ó ti gbé. And ẹ má gbàgbé o next time bá ṣe máa ń ṣe. Tí irú iṣẹ́ báyìí bá ti wà ńlẹ̀. Ó yé yín náà.
Yeah, jeez,
All right. Take good care of yourself, babe.
Fine,
Ní sùúrù. Calm down. But ṣé o mọ̀ pé o kì í mọtí tó báyìí ṣá? Má máa ṣe ra ẹ léṣe. Because I warned you. Like, I warned you before you did it. I warned you.
I've never really regretted any of my actions. I'm just drinking to calm my temper. But
people are evil. People are evil. Are you just knowing? Guy, you are an officer. You should know the whole world is full of chaos. I mean, kò yẹ kó yà ẹ́ lẹ́nu.
You cannot search my compound. Èèwọ̀ ni àgbẹ̀dọ̀. Ilé mi dán dáadáa torí ẹrù wèrè ni kò ṣeé tú. Kí ló sọ?
Ẹlẹ́rù wèrè ni kò ṣeé tú.
Again?
Ẹlẹ́rù wèrè ni kò ṣeé tú. Ẹrù wèrè ni kò ṣeé tú.
Tí egungun bá dán wò, á di èèyàn lẹ́sẹ̀kẹsẹ̀. Now get out of my compound. Never to come back.
Move!
Sir, sir! Yes, sir. Sir!
Move!
Ire.
Sure, sir.
Relax.
Thank you, boss.
Ire, how are you?
Fine, sir.
Straight to the point.
Okay, sir.
Máa nǹkan wà. Mi ò sọ wípé ó difficult fún wa láti mú. Mi ò sọ pé ó le fún wa láti track. But ọmọ system tí à ń operate ń sìn ní police force.
Yes, sir.
You work more here ju girigiri lọ. You know, in most times, tí girigiri bá pọ̀, a máa lose a lot of things.
Yes, sir.
So, ibi yẹn, òun ló fà á tí mo fi request fún ẹ láti jẹ́ kí wọ́n post ẹ wá síbí.
Thank you, boss.
And látìgbà tí o dẹ̀ ti débí ni mo ti ń observe ẹ, ni mo ti ń show ẹ, and gbogbo èrè ẹ kò sí tí òun mi ń bẹ.
Thank you, sir.
Mi ò mọ̀ bóyá o ti gbọ́ nípa man tí mò ń sọ̀rọ̀ nípa yẹn, because case man yẹn is one of the major cases tí ó wà níbi tí I'm try láti track down. Mi ò mọ̀ bóyá o lè handle case ẹ.
Yes, sir. You can count on me, sir.
Are you sure?
Yes, sir. Nítorí there is nobody above the law, including those that made it. But they ensure yín pé ọ̀wá àbá.
Fantastic.
Yes, sir.
Exactly bó ṣe sọ̀rọ̀ ẹ gangan náà ni mo ṣe bá ẹ.
Thank you, sir.
Okay. There's a lot tó ní láti mọ̀ nípa ẹ̀. Case file ẹ̀ ó wà lọ́wọ́ Inspector Kẹ́hìndé.
Okay, sir.
So tó bá ti ń padà sọ́fíìsì ẹ̀ ń sìn, màá ní pé kó wá bá ẹ bẹ̀ so ẹ lè jọ sọ̀rọ̀ nípa ẹ̀.
Okay, sir.
Okay?
Yes, sir.
Reward wà bí mo ṣe sọ fún ẹ lẹ́ẹ̀kan.
Thank you, sir.
Is there any other thing you want to tell me?
No, sir.
No.
Yes, sir.
No.
Yes, sir.
Okay.
My pleasure, sir.
You can go.
Sure, sir.
Okay. Hello. Gbémisọ́lá, where are you? Mo ti wà lọ́fíìsì ẹ̀sẹ̀. Ẹ o lè wá síbí. Ẹ máa bọ̀ ní station.
Ó máa ṣe o, ọwọ́ èpo ló kó bá mi. Ẹjọ́ sá, ẹjọ́ sá, àtẹnujẹ, àtẹnujẹ ló fẹ́ pa. Ẹjọ́ sá.
Keep short. Mo ń gbọ́ ẹ.
Ẹ wo sá, mi ní láti parọ́ fún yín. Èmi gangan ní girlfriend Mario. Ìyá ṣẹ́bi bí mo ṣe débẹ̀ ni mo receive call tó ní kí n tètè discharge kúrò ńbẹ̀. Nǹkan tí mo dúró àti ṣe ni ẹ táwọn boys yín fi dé bọ́ wọn bẹ̀, ẹjọ́ ẹ ṣàánú mi.
Ó ní ó ṣe Yahoo plus. So kí ló ń ṣe nílé Mario tí wọ́n ti mú ẹ?
Yes, sir. Orí system máa ń wà, mo máa ń bá àwọn bọ́ǹbù. Mo rí márùn-ún ṣàlàyé fún wọn. Tó mo ní ìdòwò sùn, mo lè ṣàlàyé fún wọn fọ́jú àwọn àdìgbò àwọn òṣìṣẹ́ oṣù 3 pé àwọn máa fún mi. Nǹkan tí mo lọ sí ń bẹ̀rẹ̀ sá.
Ọ̀gá, ẹ má dá lóhùn. Bó ṣe wà yìí, òun gangan náà ń pè ní small body big engine. Ẹ má yẹ kó parọ́ fún wa.
Ọ̀gá ìjọ, ọ̀gá máa fowó kan ẹ̀ kàrámọ̀ mi ni. Tọ́.
Wọ́n forúkọ yẹn kàrámù ẹ̀.
Bẹ́ẹ̀ ni sá.
Boss, àwọn boys tẹ̀ ń wò yìí, àwọn ní 12 13 tí Mario ń lò. Tá bá tọ́jọ́ wọn dáadáa, wọ́n sọ bí tí Mario wà one time.
Wọn ní choice. Ta ni wọ́n ń pè ní magic finger nù yín?
Èmi ní sá.
Interesting. Ìwọ ni magic finger ọlọ́wọ́dán.
Èmi ní.
Ìwọ ni alápá tínrín ọlọ́wọ́dán tí wọ́n máa ń sọ pé ó good lórí system gan.
Bẹ́ẹ̀ ni sá.
How old are you now?
Just 16 years, sir.
It's okay. By the time tó bá lọ 26 mọ́ age ẹ̀, tó bá jáde wàá wá ṣẹ̀ṣẹ̀.
Ẹ ṣàánú mi sá.
Ṣé ọmọ bí tó wà ṣá? Jídé.
Sir.
Káwọn méjèèjì yìí lọ sínú sẹ́ẹ̀lì, ẹ kó wọn lọ.
Ẹ ṣàánú mi sá. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi sá.
Ọwọ́ ìpolókó bá wà bí. Ìwọ ni girlfriend Mario. Ẹ ṣáà mọ̀ ọkọ ẹ mọ̀ ká. Ẹ kàwé àbí? Gbogbo nǹkan tẹ́ lọ kọ́ ní school yẹn, ibi ilẹ̀ tó máa fi ṣe exam. Tó bá dijọ́ mi tó bá rí epo, wàá sọ fún wọn pé ẹ̀jẹ̀ ní òní lámọ́.
Miss Workaholic.
Workaholic bíi ti báwo? Yeah, Tommy, I have news for you.
You have news for me, John Tololo. I hope it is not bad news.
Bad news, bad news, bíi ti báwo?
Abeg.
Ọ̀gá mi ló pè mí that he wants me to go and arrest one deadly criminal and getting him won't be easy at all.
Ẹ bọ̀ ní sùúrù náà. Kí ló dé tó fi jẹ́ wípé ìwọ nìkan ló máa ń rán níṣẹ́ fún gbogbo ìgbà? Why?
Ó bẹ̀rẹ̀ o, iṣẹ́ ikú bíi ti báwo? You know it's my job. And I don't joke with my job. My job is my life and my life is my job.
I get it, babe.
So,
I get it, but I mean, ó yẹ kó ní style tó fi lè máa yẹra fáwọn iṣẹ́ ilé kọ̀ọ̀kan náà.
babes, Adébíṣẹ́ má ṣe àgbà ọ̀lẹ ni.
Okay. So, anyways, the wig you said you like, I bought it for you.
Really?
Oh yeah.
Oh, thank you. Wow, it's beautiful.
Ṣé o máa rock ẹ̀?
Hey, no insult me, oh. I beg, if you want your rig back, take, I beg.
I know you won't rock it.
What?
Ṣáà rock yẹn gangan ni kókó.
I will do that.
Oya, take.
Babes, mo ti ń lọlé o. Should I go and drop you?
Ah, no drop me, abeg, abeg, no drop me. Boredom will kill me for that house.
Really? So you should go to my place.
Please, please, let's go.
Okay.
Bọ́mọdé bá gbọ́gbọ́n kúkú, ìyá rẹ̀ agbọ̀ngbọ̀n sísìn.
Irọ́ lẹ pa. Arákọ́mọ̀jọ́ lóko tá a pè kú. Àríkọ́ kọ̀máwé lóko tá a parun. Àbójú táwọn kò lóko tá a pè sàsì. Ẹ lè mú mi o, irọ́ lẹ pa. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Irọ́ lẹ pa. Ṣàngó láti bọ́.
Arrest him!
Ìjọ tayọ̀ bá rà fi mọ́ ọ̀rọ̀ wọ gbọ́dù.
Ire, I must commend your effort. That was a brilliant job.
I'm
No, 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 no. O really try gan. Àbí kí ni mo sọ?
Yes, sir.
No, no, no. O really try gan. Àní nǹkan tí mo dẹ̀ sọ fún ẹ nípa pé reward wà. Má worry o. Reward wà fún everything tí èèyàn bá ṣe dáadáa.
I'm honored, sir. Ẹ̀yin náà lè kọ́ wa.
Fi kíkọ́ lẹ̀. It's been 15 years ago now tí a ti ń try láti track mine down. Iṣẹ́ burúkú ló ṣe. Kò sí ẹni tí ò tí gbé tó tí gbé lọ sí department yẹn láti arrest mine. A ò mọ̀. Bí kan ló deku, bí kan ló dáyán, bí kan ló dájá, bí ò tiẹ̀ understand. Téèyàn wọn máa deku níwájú ìbọn tí wọn ò lè arrest ẹ̀ wá sí station mi kò yé mi. Ìwọ náà ti wà department yẹn rí àbí?
Yes, sure, sir.
Mi ò gbọ́ sọ̀rọ̀ sókè mi gbọ́.
Sure, sir.
Ṣúọ̀sà ó ti gbọ́. Ṣúọ̀sà ó náà ti wà department yẹn rí, wọn ò rí mú mi mọ̀ bóyá gbà tiẹ̀ ló dájá àbí gbà yẹn ló dẹja. Kò yé mi. So tí wọ́n fi lè mú débí, no, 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 gbàgbé ẹ̀. Má worry. A lot of things wà tí máa ṣe fún ẹ, máa recommend ẹ. Ìwọ náà dẹ̀ máa rí position tó máa wà in the next 2 months.
Thank you, sir.
Ìwọ má worry o, ṣáà máa ṣiṣẹ́ lọ. Okay?
Yes, sir.
Oh, good. Yes.
Thank you, sir. Every day for the thief, one day for the owner.
Definitely.
Kí Ọlọ́run fún wa ṣe.
Àmì Ọlọ́run tiẹ̀ ti ń fún wa ṣe pẹ̀lú eléyìí tó ń ṣe.
Hello? Yeah. What? How? When? Oh my God. There's a problem, sir.
Why, when, how nìkan ni mo gbọ́ problem wo ló wà.
Man, Ajale ti escape.
What?
Yes. It's escape.
Tí mò ń sọ̀rọ̀ ẹ̀ nísinsìnyí.
But nínú special cell la fi wọ́n sí now.
Oh, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Come to think of it, babaláwo lè yin ẹni tá ń sọ̀rọ̀ pa ẹ̀.
Come off it. Kí ni irú ọ̀rọ̀ tó sọ yìí? Babaláwo, kí ni babaláwo yẹn ní mí?
Sorry, sir.
Kí ni mí ní pé ó jẹ́ babaláwo ni? Èèyàn dé station one b. Commissioner ti gbọ́ wípé a ti mú babaláwo kan sí station 1B. You are not telling me wípé ó lè disappear. Disappear lọ síbò. Ṣé kò disappear post mi ni? Àbí kò disappear àbí kò lórí seat?
If he could disappear, kò yẹ kó débi rárá.
Àbí? Okay, no problem. Oh, God, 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 God. Okay, I know what to do. Ẹ má worry. You can go back to your duty post. Ẹ má lọ, ẹ má lọ, má lọ. Má pè yín very soon. Ẹ lè má lọ.
Sure, sir.
Iṣẹ́ mi na wuye wuye. Iṣẹ́ mi na wuye. Iṣẹ́ mi na, iṣẹ́ mi na. Oh, yeah. Iṣẹ́ mi na wuye wuye wuye.
Bàbá,
Iṣẹ́ mi na wuye wuye.
mo ń pè yín.
Iṣẹ́ mi na wuye.
Ẹ rí ọ̀rọ̀ ẹ̀ bíi pé
Bí kínú
odò ta fojú rí náà tó fẹ́ gbé ni lọ.
abẹ́rẹ́ alọ́kọ̀nà òkú ó tó di.
Lóòótọ́ èmi fúnra mi mọ̀ ẹ́ pé kì í ṣẹran rírọ̀. Àmọ́ tó fi lè yìnbọn fúnru yín, tó yìnbọn fúnru yín tó fi lè wọlé, kí ló jẹ tẹ́lẹ̀ kùn? Àbẹ́yìn fúnra yín jẹ́ èèwọ̀ ni.
Kàyéfì ńlá ló jẹ́ Fèmí náà.
Wípé ọta àbọ̀ ọmọ yẹn lè wọ̀ mí lára. Àmọ́ kankan ni mo rò, ó jọ ń pé Ẹgbẹ̀jì ló ń ṣoògùn fọmọbìnrin ọ̀hún.
Ẹgbẹ̀jì? Ta ló ń jẹ́ Ẹgbẹ̀jì? No, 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 no. A ní láti mọ ẹni tó ń jẹ́ Ẹgbẹ̀jì yẹn. Ṣó ti yé yín sìn? Nítorí tó ń bá ń pretend fún àwa ní ọ́fíìsì, pàápàá jùlọ èmi, wípé òun ò lóògùn tó dẹ̀ lè yìnbọn fún yín tó fi wọlé. Àà, mo gbọ́dọ̀ mọ Ẹgbẹ̀jì, mo gbọ́dọ̀ mọ ẹni tó ń fura rẹ̀ jẹ́. Ó máa ń ṣe jẹ́jẹ́ fún mi ni. Mi ò mọ irú èèyàn tó jẹ́. Ó pretend fún mi èmi.
Then you have to call her to order. Jẹ́ kó mọ̀ wípé odò kéékèèké ní alákàn lè wẹ̀. Tí eré bá di eré agbami, agbémùwẹ̀ lọ. Call her to order.
Ẹ wò, ìtura mú báyìí níjà ẹkùn. Tẹ́rù bá kọ ilẹ̀ tó bá kọ òkè, òun níbi tá a máa ń gbé ka.
Ó yẹ kẹ́ ti ṣe yẹn tipẹ́, ó yẹ kẹ́ ti ṣe yẹn tipẹ́, kò yẹ kẹ́ máa dẹ́rù bà wá ń bí. Ìbọ̀ràn yín màá ń, ìbọ̀ràn yín màá ń. Tala wa, ẹ máa fún wa máa jẹ, ẹ máa fún wa máa fi wẹ̀, ẹ máa fún wa máa tì bọ̀dì.
Ẹ ìgbà tó yìnbọn fún mi tó wọlé tòótọ́, ṣébi kú ni?
Bíbọn bá bá yín tí òkú kí ló fi wọlé?
Tí ìbọn bá ba arú èèyàn.
Ẹ bàbá, It's enough.
Kí ni ìbọn ṣe bá yín fún? Òun kọ́ ni ìbọn bá yín yẹn. Gbogbo ètò wa wà lára tiwa ń kọ́.
I said it's enough. Kò tó.
Done. Later.
Look, bámọ̀ ẹ sọ̀rọ̀. Kórìí ẹ̀ pé wálé. Talk to her.
Okay, sir. Later.
Ìtàkùn tẹ́lẹ̀ kẹ́rin máa wá dò. Ìtàkùn tó ní kẹ́rin máa wá dò. Tòun tẹ́rí, tòun tẹ́rí, tòun tẹ́rí nílá.
Kaba baby, ẹ jáde for the first time, mo ní kí lè máa mú ní pẹ́ sí.
Ọmọ òsì, you should understand me. Ẹni tó bá fi ewúrẹ́ mọ́lẹ̀, ó di dandan kó ṣọ̀rẹ́ nípa. Ẹni tí ó pọ̀jù fún wa nìyẹn. And moreover, kì í mu malt.
Wọ́n rẹ̀ fi sílẹ̀, ojú tó bá máa bá ní kalẹ̀ kò ní tàárọ̀ ṣepin.
Má tiẹ̀ dá lóhùn.
Hello, ladies, ẹ dúró.
Abeg, abeg, abeg.
Ẹ dúró náà.
O tí ì sọ fún mi nǹkan tó ń ṣẹlẹ̀ o. Èmi àti ẹnìkan lájọ ní paro. So how come you come with your, I don't know.
Yes, Thomas. She's my sister. I brought her because I want you to enjoy better.
Really?
Yeah.
How?
Yes, àjọjẹ ló máa ń díjú. At least ẹ bá jẹ́ṣẹ́ tẹ̀gbọ́n tàbúrò rẹ̀. Ẹ tọ́ for the first time kẹ́ lè mọ̀ pé rere lolúwa.
Oh my God. This is seriously.
Àbí o, má dá ló ń jàre. Ó máa ń bá mi argue all the time pé òun mèrè ṣe jù mí lọ. Torí ẹ̀ mo ṣe mú wá pé ká wá confirm ẹ̀ lọ́dọ̀ ẹ̀.
So ọ̀dọ̀ mi lẹ fẹ́ fi ṣe testing ground. Hmm?
Yes, even tẹ́ bá mind, ibi ìbá ṣì wà covered. Ẹ ṣe jẹ́ kí n gbá microphone yìí mú. Kí mi kàn fi máa kọrin.
Ah, ó yẹ kó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn pé anyway làwọn ti lè ṣe o, anyway a máa ń dùn lẹ̀, ó ti yí ẹ.
Ah, sure baby.
You guys are.
Sister,
What's going on here?
Yes, it's a setup. Èmi ni mo ní kán poison yẹn. And the poison might last for 12 hours. You need to follow me for some questioning because the solution to the poison that you heard is with me.
Lakalaka lakalaka lakalaka. N ó fi yín lakalaka. N ó mì yín lakalaka.
Thomas, you know I'm very deep, intelligent, and very, very dangerous. So, kí ni nǹkan tó wà láàrin ìwọ, Commander, Don Dada àti Babaláwo?
There is nothing between us.
You better tell me the truth now, so I can give you the antidote to the poison you've taken. You better tell me the truth, because mo ti ń ṣọ́ ìwọ àti Commander for the past one week, mo ti ń tẹ̀lé yín. So you better say the truth now, so that I can give you the antidote to the poison you've taken.
Ẹni rírí ò jẹ́ ni mímọ̀. Ayé pé gba ayé pọ̀. Ibi tójú ayé pé sí ló ń pè láyé pé. Àtèmi àti ti commander àti babaláwo àti dọ̀ndàdà. Ìtàkùn tó ságbe ló sogbá, òun náà ló so légede.
Ìtorí ẹ̀ náà ṣe ní tí erin bá jẹ tí ò bá yó, wọ́n ní ìgbẹ́ lójú ń tì. Ìdí nìyẹn tí mo ṣe ṣe ìpinnu wípé anytime, any day, brother will always protect brothers.
Òdodo ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, torí pé ayé pọ̀, ayé pé gbà, inú ayé náà ni ayé wà.
Bẹ́ẹ̀ ni, torí àwo báyìí ní gbáwo nígbọ̀wọ́, báwo ò bá gbáwo nígbọ̀wọ́, àwo á tẹ́, àwo á yà, nítorí báwo bá kéré àwo agẹní, báwo bá dàgbà àwo agùntẹ́, báwo bá darúgbó kùjẹ́kùjẹ́ báyìí líle báyìí ńlá wo le. Ẹ wo, gbogbo wa ti wá di ọkùnrin dúdú rẹ̀gìrẹ̀gì tí ń bẹ nígbó alájàlẹ̀. Gbogbo wa ti wá fẹ̀yìntì igi òṣè, kò sí ní tí ó ṣe nìkankan yín, èmi mọ̀ sọ bẹ́ẹ̀.
Bí a ṣe máa ń pàdé nìyẹn ní once in 3 months.
So, where is your meeting point?
I can't disclose that to you. But my advice ẹ kó back up. Torí a ní branches káàkiri. You can't win the race. It's not possible.
Mo ní intentions láti pa ẹ́, but you just used the wrong words. No one beats the chest that I can't do it.
Guy, wetin happen now? Kí ló dé tó fi pè mí ní pé ìjayà bẹ́ẹ̀?
Calm down. Just follow me. Come.
Olúwa, what is this? What is this? Why did you do this?
I deleted him.
Deleted him, why?
Mo arrest babaláwo kan. All of a sudden, wọ́n ní ó disappear from the cell. Láti ìgbà yẹn, ọkàn mi ti sọ fún mi pé the commander has something to do with it. And I've been telling them. Mo dẹ̀ tí wọn títí dé one of the most wanted criminals, Don Dada. That's when I knew that Thomas has something to do with it. So I brought him here for some questioning. But he used the wrong words on me, telling me I couldn't do it. I couldn't succeed. So that triggered my anger. I had to put the trigger.
Okay. Okay. What's the next thing? What are we doing now?
Don't worry, I will dispose him.
Dispose him?
Mm-hmm.
Oh, that didn't call.
I'm lucky. Daddy to travel.
Okay. How about our no call?
She's in school. She's in school.
Okay, all right, but I mean, this is not the right thing. This is really, really scary. You need like to calm down. This is really, really scary. Well, anyway, it is your job. But please, babe, you really need to control your anger. Come on, love you know you pẹ̀mí náà jọ kan. Control it, jọ̀ọ́ torí Ọlọ́run. Ah.
Sir, mo wà worried nípa disappearance babaláwo, even Detective Thomas.
Nípa Thomas, we are working on it. Mo dey believe pé very soon a máa mọ ibi tó wà.
Babaláwo wá ń kọ́?
Mi ò láyé tá, mi ò lóńdè, mi ò lókìgbẹ́. Inú fíìmù nìkan ni mo ti máa ń rí tán máa ti ń disappear. So, mi ò mọ ibi tí babaláwo lè wà.
Sir?
What do you mean by sir? Kí ló mean by sir?
Sorry, sir.
Oróògùn lọ́wọ́ mi rí. Orí mi bí olóògùn. Ṣọ́lọ́gùn ni wọ́n ni?
No, sir.
No, ṣọ́lọ́gùn ni wọ́n. Ṣé wọ́n ní nǹkan kan tó jẹ tẹ́lẹ̀ kún bó ṣe wà yìí? Mo bí ẹ̀ náà.
No, sir.
Ẹ sọ wáyé tó wá fi sọ pé sà fún mi nígbà tí mo ní mi mọ where about babaláwo.
Sorry, sir.
Àbórí mi rí inú ọ́fíìsì tó padà rí mi in the next minute. So what are you talking about? Ire,
Yes, sir.
be careful.
Yes, sir.
Leave my office now, please.
Sorry, sir. Sure, sir.
Okay.
Ojú òníra rẹwà kó má kí ni mo fi wá bẹ́ẹ̀ lánàá. Inú mi dẹ̀ dùn pé o ò dojú tì mí. Nítorí pé ìgbà tí màá dìde láti wá bá ẹ, ojú tó wò mí pọ̀ gidi gan ni. Thank you so much. Thank you, thank you. One other thing. Inú mi máa dùn tí èmi àti ẹ bá lè ríra ká sọ̀rọ̀ one on one, ṣó ti yé ẹ, ká dẹ̀ mọ́ra jù báyìí lọ, nítorí wípé ọjọ́ kan ni iná máa mojú kì. Àti wípé orúkọ Ire Olúwa yẹn ó wà attracted sí mi gan, nítorí pé lọ́jọ́kọ́jọ́ tí n bá ti jí, àwọn àdúrà kan wà tí mo máa ń gbà bíi pé kí ire wá mi rí, kí ire dẹ̀ máa tẹ̀lé mi ní gbogbo ìgbà. Ṣó ti yé ẹ? Ah, no, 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 no. I don't have a problem with that. Anytime tó bá ti wùn ẹ́, anytime tó bá ti feel like pé o lè rí mi náà ni kó sọ fún mi, màá rí ẹ. You just work on your schedule. Oh, okay, no problem. Yeah, no problem. Thank you so much. Cheers.
Ṣé ẹni tó ń sọ náà nìyẹn?
Definitely, òun ni.
Ṣé contract way ni àbí normal level?
Oh, always ni o, nítorí pé kò síbi tó já sí tí ó pè mí.
Well, it's good, but always remember who you are and don't forget the rules.
Always, always. Without rule, we are all animals, so you're clear now.
You said you're here on special investigation.
Yes, sir.
Àwọn ọ̀gá ẹ̀ tó rán ẹ, wọn ò sọ ìdí tó fi rán ẹ.
Wọ́n kàn sọ pé I need to go on special assignment ni, sir. Then kí n ṣe àwọn ìwádìí kan, which is what I told your boys tó jẹ́ kan jẹ́ kan, sir.
Special assignment.
Yes, sir.
Ṣé area of specialization ẹ nìyẹn?
It's just another, sir, and I need to obey.
An order that will kill you. Wá, ṣé o gọ̀ ni? Mo sọ fún ẹ pé it's not everybody you investigate. Listen to me. Oh, I'm lucky that I'm in a very good mood. Bá fojú eré mọ̀ lẹ́ni. Now let this be the last time you will ever stroll or walk into my compound, all in the name of professional investigation òun wádìí nǹkan kan kankan báyìí báyìí. Mi rò pé máa jẹ́ kí àwọn boys mi mú tamper justice pẹ̀lú mẹ́sì ẹ̀kúlẹ̀. Ṣé o gbọ́ mi?
Yes, sir. Yes, sir.
Get out now.
Thank you, sir.
Idiot. Special investigation. Ọba wa investigate ẹ̀pọ̀n bí olóṣì.
Yeah, lẹ ó máa wò. Yeah, lẹ ó máa wò lẹ́yìn ẹyẹ.
Èmi nìmọ́lẹ̀. Tó bá wà nínú ìṣòro, tó bá wà nínú òkùnkùn, tó bá máa fi jáde, èmi ló máa rí. Tó bá sùn lálẹ́, tó bá máa fi jí láàárọ̀, èmi ló máa bá lẹ́gbẹ̀ẹ́. Kódà tó bá ń lọ sórí bẹ́ẹ̀dì lálẹ́, èmi ló máa bá sọ̀rọ̀ kó tó sùn. Kò wá sí nǹkan náà láyé tó lè dojúkọ tèmi olùfẹ́ mi ò ní dúró tì ẹ́. Nítorí pé ìfẹ́ tí mo ní sí ẹ, ìfẹ́ tí ò lópin ni. Ìfẹ́ tí mo ní sí ẹ, ìfẹ́ tí ò lábàwọ́n ni. Ìfẹ́ tèmi ní sí ẹ, ìfẹ́ lẹ́yẹlé ni, nítorí pé ẹyẹlé ò ní bónílé jẹ, kó bónílé mu, kó wá dọjọ́ ìṣòro kí ẹyẹlé yẹrí. Má jẹ́ kí n parọ́ tán ẹ. Ó wù mí kí èmi àti ẹ ká jẹ́ ìbẹ̀rẹ̀ àti òpin ara wa.
Really?
Yeah.
Love is a beautiful thing. I only pray it doesn't go sour.
Mo ti jẹ̀yà ìfẹ́ rí. Ẹni tó bá dẹ̀ ti jẹ̀yà ìfẹ́, tó bá experience irúfẹ́ tèmi àti ẹni síra wa yìí, ó máa gbámú ṣinṣin ni. I love you so much and nothing, I mean nothing is ever gonna come between us. I love you so much.
I love you too.
Are you serious?
Bọ́mọdé bá mọ̀ wọ́ ẹ̀ àbàgbà jẹun ibà ibà àdáṣe ní mọ́ ibà ò gbọ́dọ̀ mọ́. Mo súnmọ́ ẹ̀yin àgbà ìtẹ́ láyé, ẹ̀yin mọ́nímọ́ní, ẹ̀yin mọ̀yànmọ̀yàn, ẹ̀yin mọ́nímọ́ní, ẹ̀yin mọ̀yànmọ̀yàn, ẹ̀yin tẹ́ mọ́yún ìgbín nínú ìkarahun ìkarahun. Olórí ẹni ọmọ ayé ni ó fa ayé ṣeré torí pa epo.
Respect boss. IKJ Marvelous sent me to deliver. Marimache.
Màrí máa jẹ́. Màrí máa jẹ́ àgbà.
Ayé bẹ́ẹ̀ bá dákun ẹ̀ mọ́ta mi. Ayé bẹ́ẹ̀ bá dodo ẹ̀ má gbé mi lọ.
Orí ẹ̀ fọ́ pẹ̀lú hello. Alá appointment bí ipò máa gbọ́jà mi wá.
Gbẹgbẹ fà
Ó rán ọmọ ẹ̀ kó wá bá mi nítorí pé ó mọ̀ pé ọjà mi ò pé. Oh, you're sorry. I am sorry as well too. I'm very, very sorry too. Surely by the time tí bá parí pẹ̀lú ẹ, sorry will be better than you. Idiot. Boys.
Stop there! Stop there!
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, èmi gan kọ́ dìdì mẹ́. Ìránṣẹ́ lásán ni mo jẹ́. I'm just a messenger.
One more from you and now you are dead meat.
Tí fóònù lásán bá rí ìlú dé ní àná. Go down.
Come in.
I am Detective Ire from the state CID. You are under arrest.
Even if I was going to be arrested, it won't be from minors like you.
How dare you call us minors? No police officer is too small to make an arrest.
I will implore you to cooperate with us because anything you say or do will be used against you in the court of law. Answer!
Ẹ mú kí mú etí lágbẹ̀dẹ kí yèyé ó lọ.
Ṣé ti ṣetán?
Who are you?
Ọmọlára lorúkọ ìyá mi, Kalẹ̀jayé lorúkọ bàbá mi. Ṣùgbọ́n mi ò gbọ́njú mọ ìyá mi, but I know my father is alive.
Kò yẹ kádùrú rẹ tún mọ bẹ̀rù mọ́ ládùúrú gbogbo agbára tí ń bẹ lára rẹ̀. Ṣé wo mọ̀ wípé kò sí ẹranko kankan tó lágbára tó kìnìún nínú igbó ni? Wá wò ó, ibi tí kìnìún bá pàjùbà sí, ẹranko kẹranko tó bá kọjá ń bẹ̀ ó rọrùn àrèmọ́bọ̀ ni. Àyàfi bí ọ̀rọ̀ tí mo bá ọ sọ tẹ́lẹ̀ tí fa sọ, ẹnìkan ṣoṣo tó lè rí ọ mú kò kọjá ẹ̀jẹ̀ rẹ̀, nítorí wípé ó léwu o. Gbogbo tó wà lára rẹ̀ pátápátá, ẹnìkan ṣoṣo tó lè bàjẹ́ àbí tó lè mú ọ náà ní ẹ̀jẹ̀ rẹ̀.
Àní mo ti wò ó ṣe pẹ̀lú irú iṣẹ́ tí mo ṣe bàbá mi lọ́mọ. Àní mo ti yẹ, mo ti wò ó, mo ti rò ó, mi lọ́mọ kankan, mi ní mi lọ́mọ kankan.
Tó bá wá rí, o ti wo wájú, o ti wẹ̀yìn.
Àní mo ti rò ó sẹ́kù sọ́mọsẹ́.
Tó bá wá rí bẹ́ẹ̀, ìwọ ti darí kútakú tí kò lè pa, ó ti darí kútakú tí kò lè ṣe lọ́jọ́. Ìwọ ti dọmọ ayé báyìí o, kò sí tí ó ṣe ọ, fọkàn rẹ balẹ̀, kò séwu.
So, Kalejaye padà bímọ. She gave birth. Maybe I should tell you a story.
That you are my father, I know the story.
Move it!
Move! Hey, go tell your story to the Marines, old fool.
Àríwòrí ọmọdé bámadé bámọ wẹ́wẹ́ àbàgbà jẹun o. Bọ́mọdé bámọ wẹ́wẹ́ àbàgbà jẹun ibà ibà. Àdáṣe ní ń mọ ibà ò gbọ́dọ̀ ń mọ. Mo súnmọ́ ẹ̀yìn àgbà ẹ̀yìn tẹ́ láyé. Ẹ̀yin mọ́nímọ́ní,
Dad, I met him today.
Ooh,
Kalejale is the most wanted.
you mean your father?
No, he's not my father and he will never be.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Now, kí ni outcome meeting?
He's been arrested. Ó ti wà ní custody wa.
That's good.
Thank you, Dad.
That's good. Ó lágbára o. Kábíyèsí Ọlọ́run. Agbọ́n tí géńdérí tó fi ń sá. Òun láláàmú wá ń ṣàjẹlẹ́bàá ògiri. Anyway, I'm always proud of you.
Thank you, Dad. Thank you for training me to be a strong girl.
Ọlọ́run ṣeun. Ó mọ̀ wípé bájànàkú bá bímọ tí ò bá jọ ọmọ ẹ̀kọ́, ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ló ń jọ. Come here.
Thank you, Dad.
Come here.
Are you sure you're safe with this?
Of course, trust me. Are you scared?
I am scared. This person we are talking about is a detective, for God's sake. And they are very smart.
Baby, ìwọ má worry ara ẹ. Tó bá smart, èmi wà smarter now. Àti pé kò sí nǹkan tó ń bọ̀ lókè tilẹ̀ wò gbà.
Ọ̀rọ̀ detective là ń sọ yìí now.
Baby, I will be fine. Everything will be okay. Ṣó ti yé ẹ?
Okay, me, I need to go out. I mean, màá rí ẹ nírọ̀lẹ́.
Kí ló ń ṣe ẹ́ náà? Ṣẹ́rù ń bá ẹ ni?
Ẹ̀rù ọba mi náà, mo ti sọ fún ẹ pé mo fẹ́ jáde tẹ́lẹ̀.
Oh, okay. In that case, o gbọ́dọ̀ pẹ́ dé ńgbà yẹn o.
Yeah, mi ní pẹ́, máa rí ẹ lálẹ́.
All right, baby.
All right, take care.
Baby.
No, sir.
Yeah, mo wà pa. Àbó fẹ́ kí n bẹ order favorite ẹ.
No, I'm okay with the juice. You sure?
Are you sure?
Mm-hmm.
Baby.
Mm-hmm.
Baby. For sure.
Mm-hmm.
Brother mi, èmi tí fẹ́ máa lọ nìyẹn.
Okay.
Sister Ire, ẹ káàsán. Ẹ kọjọ́ mẹ́ta. Ṣé wàá okay? Ẹ take care. Brother mi, tó bá rí bákan náà, àbí?
Ẹ má gbàgbé nǹkan tí mo sọ fún ẹ. Take care of yourself.
All right.
Baby, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Mm-hmm.
O ò gbé drink ẹ, o ò tiẹ̀ mú rárá, ojú ẹ tún le.
I want to drink yours. You drink mine.
Baby, má ṣojú kòkòrò náà, tí ẹ ló wà wájú ẹ yìí.
What's mine? What's that? Take mine. Tí mo fẹ́ mu.
Baby, ní sọ̀rọ̀, wàá rí pé.
You said that lady is your sister, right?
Now why are you bringing this topic up? Kí ló ṣẹlẹ̀? Ah ah, you can see the striking resemblance. Èmi àti ẹ jọra, ó pupa mo pupa, ó lè jì mo lè jì. Oh, yes now.
Really? Really?
Yes now.
Really? I was told that you're a player, but I am the coach.
Baby.
Now, sọ fún mi, ta ló rán ẹ?
Don, I trust him. You know as e dey go, he can deliver better.
Yes, boss. Ẹ máa wò look mi. In fact, nǹkan ayọ̀ àti ìdùnnú ló máa ń jẹ́ fún mi nítorí pé àwọn èèyàn máa ń wo look mi. Kò jẹ́ kán mọ bí mo ṣe deep àti bí mo ṣe dangerous sí.
Ilẹ̀ ṣú bá ọmọdé lóko, ó lóun láyà. Tó bá gbọ́ ohùn kìnìún, ṣó lè dúró? I want to give an assignment, and it's very important. So kó kíyèsí dáadáa. If you fail, if you fail.
Òun náà ti ready. Ẹni tí ò bá ti bẹ̀rù àti ní owó kò gbọ́dọ̀ bẹ̀rù àti kú.
Yes, boss. No pain, no gain.
I'm fully ready. Ọmọ òkókó kì í ṣe àkọ́pà jẹ. I am fully ready.
Wọ́n sọ pé ó sọ bẹ́ẹ̀. There is a lady tó fẹ́ jẹ́ bí threat sí mi. Serious threat. Mo fẹ́ kó lọ act bí lover ẹ̀. Covert operation. I want to nail her. I want to get her.
Your wish is my command.
Yálà ó máa wò lẹ́yìn ẹyẹ. Bọ́mọdé bá gbọ́gbọ́n kúkú. Ìyá rẹ̀ agbọ̀ngbọ̀n sísìn. Ìyẹ́ ìyẹ́ ìyẹ́. Ẹ̀dìyẹ tó dá fanu la fi ń kó fa. Sábà ní kámẹ́ni ọ̀làlà máa mú. Ẹnu ẹnu la fi ń pa èkùrọ́ ojú ọ̀nà. Abẹ́rẹ́ alọ kọ́nà òkun tó di. Iṣẹ́ mi na wúyewúye. Iṣẹ́ mi na iṣẹ́ mi na iṣẹ́ mi na.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, wọ́n rán mi iṣẹ́ ni, wọ́n rán mi iṣẹ́ ni, nítorí Ọlọ́run.
Next time, you won't get into dirty games. Sure, sir.
Really?
Yes, sir.
O resign?
Thank you for everything, sir.
Why to resign?
I'm done, sir.
Your what?
I'm done, sir.
Done about what? Èló ni balance ẹ? Mo mì pé account balance ẹ, èló ló wà ńbẹ̀? What is your problem? Nínú iṣẹ́ tá a jọ ń ṣe, kí ló ti achieve ń bẹ̀, sọ fún mi? Kí ló ṣe? O resign pé o ò ṣiṣẹ́ mọ́, and where are you going to? No. Kí ló fẹ́ lọ máa ṣe? O fẹ́ lọ kọ́ṣẹ́ tailor? Àbò fẹ́ lọ máa wa márúwá? Sọ nǹkan tó fẹ́ lọ ṣe fún mi. Iṣẹ́ tí o wà nínú ẹ̀, o ní láti lo brain ẹ̀. Use your brain ni. Ire, I know you're very smart. You are intelligent, articulate. O ní láti lo gbogbo nǹkan ẹ̀ to achieve a lot in this profession. Ire, play the game. Go along with it. Okay.
Permission to fall out, sir.
You mean you are done? No problem. Have a good day.
Sure, sir. Dad, it's so painful. Kí ni reason tó máa fi release Don Dada?
It's okay, my dear. I understand how you feel.
I'm pained. You don't understand.
Irewami, but are you really sure you want to resign?
What's the point? Kí ni àǹfààní tí iṣẹ́ téèyàn ṣe tí kò yọ? But trust me, Dad, the game is full of players. But I know what to do.
Irewami, I can see you are tired. You can go to your room and relax. Okay?
Okay, sir.
Sorry, dear.
Done, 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 done. Mo sọ fún yín, Don. Mo ní àtàrí àjànàkú ni, kì í ṣẹrù àwọn ọmọ kéékèèké. Àgbà tó bá wà nílé olótóró fọ, ọba olótẹyìn rẹ̀ fọ. Mo sọ fún yín pé kì í ṣiṣẹ́ ọmọ yìí.
Lóòótọ́ lóòótọ́.
Mo ní very soon ó máa sùn. Fúnra ara ẹ̀ ló wá bá mi, I mean fúnra ẹ̀ ló wọnú ọ́fíìsì mi wá tó resign tó lóun ò ṣe mọ́. So ìyẹn ńkọ́?
Ó sọ bẹ́ẹ̀, ó dẹ̀ ṣẹlẹ̀.
Ṣé mi ò sọ tẹ́lẹ̀?
Hello, hello. Wo, ó dà kó ti gba bọ̀dẹ̀ fún wa o. Mi ò mọ̀. Mr. James ló pè mí pé wọ́n ń gbéṣẹ́ bọ̀ fún Don Dada. Mo dé gate, mo bẹ́ni náà, mo dẹ̀ wọlé padà. Don ní pé kí bá wọn mú nǹkan lulẹ̀. Next thing tí mo gbọ́ ni púàpúà. Ó dà pé Don ti fall o, Don don fall o. Eh? I don't know. Wo, máa pè padà, máa pè padà, máa pè padà.
Mo má yẹ kí n parọ́ fún ẹ.
Iná ní iyì ọdẹ, ẹ̀jẹ̀ ní iyì ogun. Kárógun báyìí ká má sàwọn ní iyì ọmọkùnrin lójú ogun. Godfather yín tèmi mọ̀ yẹn o, kò lè bá wọn, tó bá dẹ̀ bá wọn gan kò lè dùn wọn.
Wetin dey tell me? Kí ló ń sọ fún mi now? Ṣé dọ́tọ̀ pa lójú mi tí mo wà ní compound tí mo dẹ̀ ṣe confirmation fún wọn? Ah! Ṣé o mọ̀ pé ẹni tí wèrè bá pa ìyá ẹ̀ tó bá rí mechanic, ó máa pick race, ó máa jápa?
Ọmọ, shock ṣì wà lára mi o. I still can't believe it say alágbára máa ń jábọ́ bí pọ̀pọ́.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ fi story sílẹ̀ o, make una leave super story. Ẹ pick race, make una japa torí òjẹ́ tó jẹ́ informant náà lọ́jọ́ ọ̀daràn. Make una use una head, use una head, make una hear.
Ọmọ mo fọ́ tí mi ò tí ì rí iṣẹ́ mi.
Bọ́mọdé bá gbọ́gbọ́n kúkú, ìyá rẹ̀ agbọ̀ngbọ̀n sísìn ìyẹ́ ìyẹ́ ìyẹ́. Ẹ̀dìyẹ tó dá fanu la fi ń kó fa.
So, informant is what you do for a living, right?
Bẹ́ẹ̀ni, àwa dàbí ẹyẹ àkàlà tó jẹ́ pé tó kú bá kú láyé, àkàlà gbòde ọ̀run mọ̀. Tẹ́ bá fẹ́ ní information, ìyẹn kò sọ fún èmi, mi á mú pàṣẹ lẹ̀ fún yín, ajé.
So, the same way tó ṣe máa ń fún wa ní information is the same way you give those criminals.
Ah yes. Ah no, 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 no.
I will advise you to stop your shady ways. If not, you will end up like him.
Okay. Thank you, ma. Thank you.
Àdókèrègbè ń gbénu mi o. Táwọn ọmọdé tó pẹpẹ, tàgbàlagbà owó kéńgbé. Ọmọ tó ní kí àwọn máa sùn òun
Ire, now that you have achieved your aim, what next?
Àdókèrègbè ń gbénu mi o.
Na two. Progress. Progress. Na two. Na two. Progress. Progress. Na two.
Sir, no doubt about it at all. Investigations jẹ́ kó yé wa pé ex-detective Ire ló pa commander and Detective Thomas.
Sir, òun yìí kan náà ló pa the most wanted criminal, Don Dada.
So, as an ex-officer, ó wá take laws into our hands. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo àwọn tó pa yẹn náà wọ́n lẹ́bọ lẹ́rù.
Yes, boss. And bí mo ṣe ń wò yìí, tá a bá ní ká fi wèrè sílẹ̀ kó sìnkú yẹ, ó máa sún jẹ o.
Anyways, as the new commander in charge, I want you all to find Ire and get her arrested with immediate effect.
Yes, sir.
Ẹ má stress ara yín. I am here already to face the consequences of my actions.
And I would advise you not to say anything. Anything tó bá sọ will be used.
Hello? No cause for alarm.
Arrest her.
Bọ́mọdé bámọ wẹ̀wẹ̀ abágbà jẹun. Mo ní bọ́mọdé bámọ wẹ̀wẹ̀ abágbà jẹun. Mọ́júbà mọ́júbà ẹ̀yin mọ́nímọ́ní ẹ̀yin mọ̀yànmọ̀yàn ẹ̀yin tẹ́ láyé ẹ̀yin tá a gbáyé fún. Àríwòrí ọmọ ní bọ́mọdé bámọ wẹ́wẹ́ abágbà jẹun o. Bọ́mọdé bámọ wẹ́wẹ́ abágbà jẹun. Ibà ibà àdáṣe ní mọ́ ibà ò gbọ́dọ̀ mọ́. Mo súnmọ́ ẹ̀yin àgbà ìtẹ́ láyé ẹ̀yin mọ́nímọ́ní ẹ̀yin mọ̀yànmọ̀yàn ẹ̀yin mọ́nímọ́ní ẹ̀yin mọ̀yànmọ̀yàn ẹ̀yin tẹ́ mọ́yún ìgbín nínú ìkarahun ìkarahun. Olórí ní ọmọ ayé ní ọ̀fà ayé ṣeré torí pa ayé pógún ayé pọ́gbọ̀n ayé pé gbà ayé pé gbà ayé pé gbà. Ayé bẹ́ẹ̀ bá dákun ẹ̀ mọ́ta mi. Ayé bẹ́ẹ̀ bá dodo ẹ̀ má gbé mi lọ. Ayé ayé pé gbà ayé pọ́gbọ̀n ayé gbógun ó gbẹgbẹ fà ọdún ayé ayé ayé. Mo mọ ẹ̀jẹ̀ ń bá gbà jẹun. Mo mọ ẹ̀jẹ̀ ń bá gbà jẹun. Torí pé ọmọdé bá mọ ẹ, ó lè dandan kó bá gbà jẹun.
Kèrègbè ń gbénu mi o. Táwọn ọmọdé tó pẹpẹ, tàgbàlagbà owó kéńgbé. Ọmọ tó ní kí á máa sùn, òun gangan kò ní fojú korun o. Ìyá